Jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àgbà. Ẹ̀rù jẹjẹ bàbá o, ológo jùlọ. Ẹ̀rù jẹjẹ bàbá àwímáyẹ̀hún o. Ẹ̀rù jẹjẹ bàbá o, aláàbò tó dájú. Ẹ̀rù jẹjẹ bàbá agbanilágbàtàn. Ẹ̀rù jẹjẹ bàbá o, olùtọ́ni òtítọ́. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna torúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sorúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ lọ́ba tó mú wa sùn láyọ̀ àtàláfíà o. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ lọ́ba tó pa wá mọ́ lójú oorun wa, tó tún bùkún wa pẹ̀lú gẹ́gẹ́ bí a ṣe kọ sínú ìwé mímọ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ lọ́ba tó jà tó ṣẹ́gun fẹ́ni kọ̀ọ̀kan wa lójú oorun wa. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ lọ́lọ́run ọba àwọn ọba tó jí wa láyọ̀ pẹ̀lú àlàáfíà sínú ògo tó ga tó tóbi jùlọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ lọ́ba aláṣepé tó ṣàṣepé ayọ̀ tí kò ṣe ròyìn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀rù jẹjẹ bàbá o, àwọn ọmọ rẹ mórí àwa síwájú rẹ, àwa yìn ọ́ lógo. Àwọn ọmọ rẹ ké Hosanna torúkọ rẹ, ọba àwọn ọba o. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ, bàbá rere. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Àwọn ọmọ rẹ yìn ọ́ lógo, fáàbò rẹ lórí wa lójoojúmọ́ o. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Lórí ìrìn àjò wa gbogbo, bàbá a yìn ọ́ lógo. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Lórí ìwọlé ìjáde wa, àwa mọ̀ pé wa ò ṣe. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Fún jíjẹ mímu o tó ń pèsè fẹ́ni kọ̀ọ̀kan wa lójoojúmọ́. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Fún sísùn jíjí ìwọ lọ́lọ́run tó fàyè wa dára ire o. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fòyà, ògo ìyìn ọlá la mú wá fún ọ. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Ìwọ tó ń fi wá mọ̀nà ire tó fi wá sílẹ̀ láwa nìkan nígbà kọ̀ọ̀kan, a yìn ọ́ lógo. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Ìwọ lógo yẹ, ìwọ nìyí yẹ, ọba ayérayé o. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ ké Hosanna sorúkọ rẹ. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, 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 Olúwa wa. Torí Olúwa tí ó tóbi jùlọ mọ́ ní o.
Títóbi rẹ̀ kò mọ̀ láfiwé o. Kábíyèsí o, ọba rere. Gbogbo ènìyàn pátá, ẹ ó ìhó ayọ̀ sí Olúwa. Torí Olúwa tí ó tóbi jù lọ mà ní o. Títóbi rẹ̀ kò mọ̀ láfiwé rárá o. Kábíyèsí o, ọba rere. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, ẹ gbóhùn sókè wípé ẹ ó ìhó ayọ̀ sí Olúwa wa. Torí Olúwa tí ó tóbi jù lọ ní o. Títóbi rẹ̀ kò mọ̀ láfiwé rárá o. Kábíyèsí o, ọba rere. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gàn ayé mi dàtẹ̀ mọ́lẹ̀ o. Mo gbé ọ ga o, Jésù. Ìwọ ló sọ̀gàn ayé mi dògún àgbégbìn pátápátá. Ó ṣé, bàbá rere, alátìlẹ́yìn mi o. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dàtìpa pátápátá. Mo gbé ọ ga o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dògún ìgbégbìn pátápátá o. Agbára rẹ mọ̀ ni o, tí o fi jà tó fi ṣẹ́gun fún mi níwájú gbogbo ogun tó ń jayé mi, tó ń jaṣẹ́ mi, tó ń jaya, tó ń jọ ọmọ, tó ń ja ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ó wá fún mi ní ìṣẹ́gun tó ga tó tóbi jù lọ. Mo di ẹni tí a kò lè dá dúró, tá kò lè dè lọ́nà, tá kò lè dí lọ́wọ́ láti máa rógo lọ, láti máa ṣe rere, láti máa tayọ. Ọlọ́run ayérayé, ògo èyí ni forúkọ rẹ o. Bí mo ṣe gbóhùn sókè wípé ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dàtìpa pátápátá o. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dòjẹ́ fún ẹlẹ́jẹ̀ o. Ó ṣé, ó ṣé, fún oore ńlá yìí tí wọ́n ṣe láyé mi o. Nínú iṣẹ́ mi, nínú ìdílé mi, nínú ayé aya ọmọ, mo mọ rírì rẹ ni mo ṣe sọ wípé ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dàtẹ̀ pa pátápátá o. Mo gbé ọ ga, mo yìn ọ́, mo fògo fún ọ o, Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dòjẹ́ fún lẹ́lẹ́jẹ́ tilẹ̀. Ó jẹ́ tegun tegun láìkú ohunkóhun rárá. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ìmọ̀dí tí ó fi fẹ́ràn mi rárá o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Àní, èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o.
Tó fi bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run wá sínú ayé. Ìyà, òṣì, ìṣẹ́, ìpọ́njú yìí tí òun gangan ti mọ̀ dáradára ju ohun gbogbo lọ. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Ìfẹ́ àìlẹ́gbẹ́ lèyí, èyí tó fi ra rẹ̀ ṣẹ̀sín, tó fi ra rẹ̀ ṣẹlẹ́yà, tó gbà kí á tutọ́ sí lára, kí á dé ládé ẹ̀gún láti ra ayé mi padà, láti sọ mí dẹni tó ń dádé ògo tó ga jù lọ o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Tó fi fara jìyà kémi kí n má bá ṣe jìyà mọ́ rárá o. Ó fi ra rẹ̀ sílẹ̀ fún ẹ̀gàn àtàbùkù kémi má bá ṣe dẹni ẹ̀gàn àbí ẹni àbùkù rárá mọ́. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o, Jésù Olùgbàlà o. Tó fi gbà láti jẹ́ kí á fún un lọ́tí kíkan mu kémi kí n lè máa mu èyí tó dára jùlọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi pátápátá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Tó fi fara rẹ̀ kalẹ̀ láti kú lórí àgbélébú, èyí tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, isà òkú, gbogbo iṣẹ́ èṣù parun pátápátá, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya o. Ìjọ́ kẹta ó jíǹde pẹ̀lú ìṣẹ́gun tó ga jùlọ. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹni àbàtà ká fi ra tùpà. Ó wá sọ mí dojúlówó ọmọ Ọlọ́run. Àjogún Ọlọ́run, àjùmọ̀jogún Ọlọ́run. Pẹ̀lú rẹ̀ Jésù Kristi títí láéláé. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Tó fi fi ẹ̀bùn fún mi láti agbára àtokun àti ẹ̀mí mímọ́ láti lè mọ̀ yín, láti lè máa gbéga, láti lè máa fọpẹ́ fún, láti lè máa sọ nípa títóbi rẹ̀ àti láti lè máa kígbe, láti lè máa tú, láti lè máa dè ohun gbogbo pátápátá fún ògo àti ìyìn lógo rẹ̀ o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi o lọ́pọ̀lọpọ̀. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Bí mo ṣe sọ wípé, o ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa. Èmi dúpẹ́ Bàbá, ọba ayérayé, àtóbi jùlọ tó fàyè mi dára ire, ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ o. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa. Èmi dúpẹ́ Bàbá fún gbogbo oore ayọ̀ kàtà ibi tí ìwọ ń ṣe láyé mi lójoojúmọ́. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa. Èmi dúpẹ́ Bàbá fún gbogbo ọ̀nà ire, ilẹ̀kùn ire, ògo tí ìwọ ṣí tí ìwọ là fún mi pátápátá ayérayé. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa. Èmi dúpẹ́ Bàbá fún ààyè tó ga tó lógo jùlọ tí ìwọ fi gbà mí nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó ga jùlọ pátápátá o. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa o. Èmi dúpẹ́ Bàbá fún.
Fún ọ̀tún agbára ìjọba rẹ̀, àṣẹ rẹ̀ tí ìwọ sọ̀kalẹ̀ tó ti ń jọba lọ, tó tún mọ̀ jọba lọ títí láéláé. Ìbà rẹ mo ṣe o, ayérayé. O ṣé Olúwa o, o ṣé bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ bàbá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Èyí fún ìjọba agbára àti àṣà àti ní ẹ̀mọ́ ẹ̀ tí wọ́n sọ̀kalẹ̀ ní ọ̀tun nítorí tèmi, èyí tó fi ń dá mi láì, tó fi ń ṣe mí lógo, tó tún fi ṣe, tó tún tẹ̀síwájú láti mọ̀ fi ṣe mí lógo nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àtòpin ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, mo fọpẹ́ àtògo fún rẹ. Èyí fún agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́mọ̀ rẹ, ìjọba rẹ, ìtítóbi àtàgbára tí wọ́n sọ̀kalẹ̀ ní ọ̀tun, ẹ̀yìn láti mọ fi ṣe tèmi ní rere, èyí tó fi ṣe tèmi ní rere nígbà gbogbo lájọ gbogbo ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé wọ́n tún tẹ̀síwájú gbàgbọ́ láti mọ ṣe tèmi ní rere. Ìjẹ́ pé wọ́n fi lànà fún mi nígbà gbogbo, wọ́n sì lànà fún gbà fún gbogbo. Ìjẹ́ pé ayé mi di ayé èyí tó kún fún agbára sí ẹ̀mọ́ rẹ̀ tí ẹnikẹ́ni àti ohunkóhun kan kò sí láti ṣe ìdíwọ́ àbí ìdádúró mọ́ láti mọ ṣe láti mọ gbèrú ògo ní fún orúkọ rẹ bàbá mi mọ́, èyí ní fún orúkọ Ọlọ́run àtóbi jùlọ. Bàbá ọbẹ̀ mi mọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún idẹ́ ìmọ̀ agbára àtàṣẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mọ gba gbogbo ògo, láti mọ gba gbogbo ìyìn, láti mọ gba gbogbo agbára, láti mọ gba gbogbo ìjẹ́, láti mọ kí gbogbo ògo ìkọ́ mọ jẹ́ tirẹ̀ nínú gbogbo, nínú àwọn gbogbo, nínú ọ̀nà gbogbo. Olúwa o ṣé o, ológo jùlọ o ṣé o, olóore ọ̀fẹ́ o ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin o ṣé. Èmi ni mọ̀sí bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi bá ẹlẹ́gbẹ̀rún àwọn bá pọ̀ dúró kò mọ̀ tó láti fi okùn dá ìṣòro títí èmi ọmọ yìí tí mo gbórúkọ ìga ètò pé òtún ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ títí bẹ̀rẹ̀ láti bọ́ ṣòwò yàrá nínú ayé mi, nínú ayé nìkan kan wá, èyí táwọn ẹbí àti ẹni tí wọ́n gbọ́ àti wọ́n wà ètò pé wọ́n tún fa agbára rẹ, wọ́n tún mọ̀ fún àní ayé nìkan kò tún mú àwọn inú ògo àti èrire, èrire tó lògo tó ga jọjọ àti wà lọ. Ó ṣé, ó ṣé, ó ṣé. Mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 45, ẹsẹ̀ 4 dé 8 rẹ̀. Genesis 45, ẹsẹ̀ 4 dé 8 rẹ̀. Joseph sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi bẹ̀ yín, ẹ súnmọ́ ọ̀dọ̀ mi. Wọ́n sì súnmọ́ ọn. Ó sì wí pé, èmi ni Jósẹ́fù arákùnrin yín tí ẹ̀yin tà sí Egypt. Ǹjẹ́ nísinsìnyí ẹ má ṣe bínú jẹ́, kí ẹ má sì ṣe bínú sí ara yín tí ẹ̀yin tà mí sí ìyìn, nítorí pé Ọlọ́run ni ó rán mi síwájú yín láti gba ẹ̀mí là. Láti ọdún 2 yìí ni ìyàn ti mú ní ilẹ̀, ó sì tún kù ọdún 5 sí i, nínú èyí tí a kì yóò ní ìtúlẹ̀ tàbí ìkórè. Ọlọ́run sì rán mi síwájú yín láti dá irú ọmọ sí fún yín lórí ilẹ̀ àti láti fi ìgbàlà ńlá gba ẹ̀mí yín là. Ǹjẹ́ nísinsìnyí kì í ṣe ẹ̀yin ni ó rán mi sí, kì í ṣe ẹ̀yin ni ó rán mi sí yín, bí kò ṣe Ọlọ́run, ó sì ti fi mí ṣe baba fún Fáráò àti olúwa gbogbo ilẹ̀ rẹ̀ àti alákòóso gbogbo ilẹ̀ Egypt. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: gbogbo ogun tó ń ja ayé mi àti iṣẹ́ mi ni Ọlọ́run ti ṣẹ́ fún mi ní orúkọ ti Jésù. Kò sí tàbí kò sí ìdíwọ́ tàbí ìdádúró mọ́ fún mi. Hallelujah, ògo ni fún atóbi jùlọ. Gbogbo ogun tó ń ja ayé mi, gbogbo ogun tó ń ja iṣẹ́ mi, gbogbo ogun tó ń ja ilé mi, gbogbo ogun tó ń ja aya, ọmọ, gbogbo ogun tó ń ja ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá, lọ́lọ́run ṣe kí ni o, ó ti ṣiṣẹ́ fún mi pátápátá ní orúkọ ti Jésù Kristi. So kò sí ìdíwọ́, ìdádúró àbí ìdènà àbí àtakò mọ́ láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ lógo, láti mọ tayọ lógo, láti mọ ní àṣírí gbogbo gbogbo àyè, láti mọ fọ̀ nínú ògo tí kò lẹ́gbẹ́ tó lódì wọn, láti mọ gba ire ayọ̀ láti fi gbogbo wa, láti mọ gba àwọn ìrànlọ́wọ́ gbàkọ́gbì èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfijọ ní gbogbo ọ̀nà láti fi gbogbo wa. So fún ìdí èyí, hallelujah, ògo, ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá yẹn. Bẹ́ẹ̀ náà ni fún ìwọ náà pẹ̀lú. Tó bá jẹ́ ẹni tó ṣe kíni, tó ronú jìnnà, tó bá kíyèsí ìrìn àjò ayé rẹ, ó rí wípé kíni, Ọlọ́run ti ṣẹ́gun fún èmi àti ẹ pátápátá. So kò sí ohun kan tó tún kù mọ́ láti ṣe ju pé kíni, mọ́ yọ̀, Kí mọ yọ̀, mọ ìyìn Ọlọ́run lógo, kí mọ ìyìn Ọlọ́run lógo. Ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ ṣe kí ni, ká mọ yin bàbá yẹn wípé hallelujah, ògo ìyìn àtọpẹ́ ni fún orúkọ rẹ̀. Gbọ́, nígbà tó ṣẹ́gun fún ọ, tó ṣẹ́gun fún mi, tó ṣẹ́gun fẹ́nì kọ̀ọ̀kan wa ní onírúurú ọ̀nà, fún kíni? Láti jẹ́ olùgbàlà fún àwọn mìíràn ni. Gbọ́ ohun tí Joseph sọ. Ó pe àwọn arákùnrin rẹ̀, àwọn tí wọ́n sọ pé àlá rẹ̀ kò ní ṣe kíni o, kò ní wá sí ìmúṣẹ, wípé àwọn ò wò bó ni yóò ṣe ṣe kíni, yóò ṣe jẹ gàba lórí àwọn tí àwọn ó sì mọ dọ̀bálẹ̀ fún àti bàbá wọn. Wo òun Joseph kan náà kan náà ló padà jọba. Àmọ́yégbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe kíni, ni wọ́n dọ̀bálẹ̀ fún Joseph, èyí tí wọ́n sọ pé àwọn kò ní ṣe lálẹ́. Wọ́n ta Joseph sóko ẹrú, àtòkọ ẹrú bọ́ sóko ẹrú, àtòkọ ẹrú bọ́ sínú ọgbà ẹ̀wọ̀n, àti ọgbà ẹ̀wọ̀n ó di igbákejì ọba. Gbọ́, Joseph yìí kan náà ó wá ń sọ fún wọn wípé kí ni, kí wọ́n súnmọ́ òun, kí wọ́n má ṣe bẹ̀rù, kí wọ́n sì má ṣe bára wọn jà nítorí tí wọ́n ṣe. Ìdí ni wípé kí ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ lò wọ́n láti ṣe kí ni o, láti wá mú kí òun kó ṣètò jíjẹ mímu, àní láti gba ẹ̀mí wọn là, àní láti fún wọn ní àǹfààní láti lè ní ìrú ọmọláyé yẹn pé kí wọ́n má parun tìran tìran wọn gbogbo, kí ìran wọn kó má parun kó lórí àlàyé, láti gba ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè rà. So lọ́dọ̀ọ́run ti rán wọn, ìlọ́lọ́run ṣe rán òun ṣáájú wọn. So àwọn kan jẹ́ ohun èlò lásán lásán ni. So fún ìdí èyí, òun ò níjà kan tó ń fẹ́ bá wọn jà, pé òun ní ìbínú kankan tó ń fẹ́ bínú sí wọn. So káwọn gẹ́gẹ́ fúnra wọn kí wọ́n má ṣe dára wọn láàmú, kí wọ́n ṣe pòrò ọkàn, kí wọ́n sì má ṣe bínú sí ara wọn, kí wọ́n má ṣe fẹ̀sùn kan ẹnikẹ́ni nínú wọn pé ìwọ ló ṣe, ìwọ ló ń bẹ nídìí, ìwọ ló fà á. No, ètò Ọlọ́run ni gbogbo ìrìnàjò tó ń rìn. Ìwọ náà lónìí, Ọlọ́run kọ sí ọ. Èmi náà lónìí, Ọlọ́run kọ sí mi wípé kí ni, gbogbo àwọn ìlàkọjá tí mo ti là kọjá, gbogbo àwọn ìlàkọjá tó ti là kọjá yẹn, ètò wọn Ọlọ́run ni àní láti ró ẹnìkọ̀ọ̀kan wa ní agbára kó tó di ọjọ́ tuntun ní ibi láti débi ibi tá a dé lónìí, kó tó di ọjọ́ tuntun débi tí mo dé lónìí yẹn pé kí ni, gbogbo àwọn tí mo là kọjá yẹn, ó ní nǹkan ṣe pẹ̀lú ògo tí Ọlọ́run dá mọ́ mi láti lè rí lò lọ́nà tó dáa àti lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, bó ti tọ́ àti bó ṣe yẹ. Ó túmọ̀ sí pé kí ni, ó ṣe é ṣe, kì í ṣe pé ó ṣe é ṣe gan ni, tó bá yẹ pé Ọlọ́run bá fi ògo yẹn fún mi, tó fàyè gbà mí láti lè rí ògo yẹn ní gbogbo àti láti ilẹ̀ wá ni lónìí, bákan méjì ni ní pé ògo yẹn kó ti bàjẹ́ pátápátá tí ò ní ní àtúnṣe kankan mọ́, tàbí kó jẹ́ pé kí ni, èmi gẹ́gẹ́ fúnra mi mo ti kú dànù tipẹ́tipẹ́ nípasẹ̀ ògo yẹn kan náà. Ìtòrí pé kí ni, àwọn nǹkan púpọ̀ tí mo tó yẹ kí n kíyèsí àbí tó yẹ kí n mọ̀, mi ò ní kíyèsí, mi ò sì ní wọ́rọ̀ láti mọ̀ wọ́n pẹ̀lú. Lónìí, nípa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlàkọjá, àwọn dojúkọ, àwọn onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo wípé àrùgòlè yẹn, ó jẹ́ kí n náfààní láti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ohun kan níkàáwọ́ láti mọ kí ni tá à ń pè ní ènìyàn àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. So ìtọ́ fún mi láǹfààní jẹ́ pé lónìí àǹfààní wà fún mi láti lè ṣe kíni, láti lè mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ. Pàápàá jùlọ àní àwọn ìrìn àjò yẹn, ó tún fún mi ní okun àtagbára láti lè náǹfààní láti lè súnmọ́ Ọlọ́run, láti lè mọ àní ohun tí à ń pè ní Ọlọ́run ju bí mo ṣe mọ̀ tẹ́lẹ̀ lọ. Lónìí tí ọba yìí tó máa ń fọwọ́ gbẹ̀yà àti pé kíni, Ọlọ́run yìí gbàgbọ́ gbẹ́kẹ̀lé yóò ṣe tirẹ̀. Àwọn ìlàkọjá tí mo là kọjá yẹn ni ó fún mi ní okun àti agbára àti ìgboyà láti lè mọ sọ pé Ọlọ́run yìí tó bá lè bá rìn ò ní kábàámọ̀. Àwọn ìlàkọjá yẹn ló ń fún mi ní ìgboyà àti ìgbàgbọ́ nínú Ọlọ́run láti lè fi ọlọ́kàn balẹ̀ pé kíni, gbọ́, ìtọ́ ńlá kọjá yẹn kò lè borí rẹ, ìwọ ló borí rẹ tó bá dúró nínú ìfẹ́ Ọlọ́run. Tí ó bá sí àwọn ìlàkọjá yẹn lónìí, gbogbo tí àlàyé tí mo ṣe fún ọkọ àti ohun tí lè fi fìdí rẹ̀ múlẹ̀ láti sọ fún ọ pé kíni, mọ́ bẹ̀rù, fọkànbalẹ̀, ọ̀rọ̀ ayé rẹ̀ yóò ṣe kíni o, yóò nítumọ̀, yóò rojútùú. Òpin kọ́, ṣùgbọ́n ó wà láti rọ̀ ọ́ lágbára ni. Nítorí pé kíni, àkókò tó yẹ kó ṣe kíni, kó ògo yẹ kó bóyọ tí ó fi wúlò gangan, tí ó fi gbayì, àkókò yẹn ló ti tó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àkókò yẹn ti tó. Tàbí Joseph bá náfààní àti lè jọba ní àkókò tó lálàá yẹn ni kò bá ti gbayì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ìgbà tó láti ìgbà tó tọ́jọba sí wo bó ṣe gbayì, kìí ṣe àwọn ará ìlú rẹ̀ nìkan, kìí ṣe àwọn ọmọ ìyá àwọn bàbá rẹ̀ nìkan, kìí ṣe àwọn ọ̀rẹ́ rẹ̀ nìkan ló ṣe kíni ló jọba lé lórí. Gbọ́, gbogbo ilẹ̀ Egypt àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló lọ sọ́dọ̀ láti lọ rajà nígbà náà. Ọ̀dọ̀ rẹ̀ nìkan ló jẹ́ wà ní gbogbo àgbáyé nígbà náà. So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ àtọ̀rọ̀ títí mi. So bí Ọlọ́run ṣe jà tó ṣẹ́gun fún ọ, bọ́lọ̀ ṣe jà tó ṣẹ́gun fún mi, wo gbogbo àwọn nǹkan táwọn èèyàn ti ṣe sí ọkọjá yẹn, O gbọ́dọ̀ mọ̀ wípé kí ni o ò nídìí láti rí gẹ́gẹ́ bí iṣẹ́ ibi, iṣẹ́ kàtàwọn àwọn táwọn èèyàn ṣe sọ, ṣùgbọ́n o ní láti rí gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run lò láti fi ró ọ lágbára. Mo ní láti rí gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run lò láti fi ró mi lágbára. O ní láti rí gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run lò láti fi sí ọ níyè, láti fi sí ọ lójú wípé kí ni gbọ́ ilẹ̀ ń yọ̀. So fún ìdí èyí, mọ kíyèsára bó ṣe ń tẹ ilẹ̀. Ọlọ́run lo gbogbo àwọn nǹkan wọ̀nyí àti gbogbo àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ wọ̀nyí. Ó fàyè sílẹ̀ fún Sátánì láti dojúkọ, láti dánwò, gẹ́gẹ́ bó ṣe fàyè sílẹ̀ fún Sátánì láti dojúkọ Jóòbù, láti ní lára, láti gbógun tì, láti bà gbogbo nǹkan jẹ́ fún. Fún kíni? Láti jẹ́ kí kíni ìgbàgbọ́ rẹ kó tún lè sanra, kó tún lè gbilẹ̀, kó tún lè gbòòrò ju tàtẹ̀yìnwá lọ. Láti jẹ́ pé kó tún lè mọ ìfẹ́ tí òun Ọlọ́run àìní sí ọ, kí lè mọ ìfẹ́ tó òun Ọlọ́run àìní sí mi gidi gan, bó ṣe gbé wọn àti bó ṣe tóbi tó ni. So tí ó bá sí gbogbo àwọn làkọjá yẹn, o ò lè mọ rírì títóbi àtàgbà àti ìfẹ́ Ọlọ́run bó ti tó bó ti yẹ. Ọgbà Ọlọ́run yẹn gbọ́ lóòótọ́, ṣùgbọ́n títóbi àti ìfẹ́ rẹ̀ yóò ṣe kíni, yóò ṣòro. Ọ̀pọ̀lọpọ̀ ní ìjì ayé tí yóò ti gbà ọ lọ, ọ̀pọ̀lọpọ̀ ní ìjì ayé tí yóò ti gbà mí lọ, ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo onírúurú àwọn ẹlẹ́ta ayé Sátánì àtàríkè rẹ̀ tí yóò ṣe kíni, tí yóò ti gbẹ́ni kọ̀ọ̀kan wa lọ. Ṣùgbọ́n lónìí, olórí burúkú ẹni ọkọ̀ ní ẹgbẹ́ ní ìgbèkùn ni. Tó bá farahàn kú mọ̀ ni má fi fún rẹ̀ dànù, nítorí pé kíni, Ọlọ́run ti fàyè sílẹ̀ láti pé kíni, kí n mẹ́ni tí ń ṣe nípa àwọn ìlàkọjá tí mo ti là kọjá. So fún ìdí èyí, ó dá mi lójú, ó sì yé mi yégéyégé wípé kíni, Ọlọ́run la lágbára ní gbogbo. Ọlọ́run kì í wà pẹ̀lú ènìyàn kí ogun kan kó ṣe kíni o, kó dún kòkò mọ́yàn. So ìdí nìyí tọ́lọ́run fi fàyè sílẹ̀ pé kí àwọn kẹyọ kó sílẹ̀ sí ọ, gẹ́gẹ́ bó ṣe fàyè sílẹ̀ fún kí Jósẹ́fù ká tà sóko ẹrú, ká ní ká sí lára rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká jù sẹ́wọ̀n gbàsígbàsá wo. Wàá wo gbogbo bí Jósẹ́fù yẹn dé tọ́lá kọjá yẹn, àfi ṣe lórí ni. Tí wọ́n náà bá kèsí àwọn ìrìn àjò rẹ pẹ̀lú gbogbo ìlà kọjá àti ìpọ́njú àti tó ṣẹlẹ̀ àti tó ṣẹlẹ̀ sí ọ, ó rí wípé kí ni àyè sí gbà ọ́ láti lè mọ ní ẹ̀rí ọpẹ́. Ètò pé gbogbo kíbi tó bá dé, ògo Ọlọ́run búyọ nínú ayé rẹ̀, ayọ̀ sì fi ṣe kí ni. Èyí mọ́tẹ́lómi, ṣùgbọ́n mo lè sọ nípa ti tèmi. Pẹ̀lú gbogbo ìlàkọjá àti ìdojúkọ àti ìpọ́nilójú àti ìnira mi, kò síbi tí mo dé tí Ọlọ́run ṣe kí ni kò fira rẹ̀ hàn. Nítorí pé kí ni ìgbà gbogbo láyé gbà mí. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni, bó sọ pé ìrìn àjò mi kò fẹ́ sí àtọ̀ nínú títí Joseph gan pẹ̀lú ọkọ̀ yìí pé mi ò tí ì jẹ́ ọba ní igbákejì ọba tí ń pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè nìkan. So Ọlọ́run máa ń wà pẹ̀lú àwọn tirẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ọlọ́run kan náà ni wá ní ọwọ́ aṣẹ́gun fún ìgbà tiẹ̀ pátápátá. Ìtọ́ wípé kí ni lákòókò wọ̀nyí, ó tó àkókò láti mọ fọ̀ nínú ògo, ó tó àkókò láti mọ pàṣẹ gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ti Joseph náà àkókò rẹ̀ ti tó. Gbogbo àwọn tí wọ́n ń gọ̀ tẹ́lẹ̀ yẹn, kò tọ́jú wọn. Gbogbo àwọn tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀ tẹ́lẹ̀ yẹn, tọ́jú wọn. Gbogbo àwọn tí wọ́n polówó tẹ́lẹ̀ yẹn, tọ́jú wọn. Ohun tó bá yẹ kó ṣe fún wọn, gbọ́ mi, ní tí wọ́n ṣe sí ọ kọjá kọ̀ọ̀kan. Ìtọ́ bá yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún wọn, ṣe kí ni o ṣe pẹ̀lú ayọ̀, ìgbàgbọ́, inú kan, òtítọ́, ìbẹ̀rù Ọlọ́run, ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ tó kójú òṣùwọ̀n, ìtí ògo àti yóò sì mọ jẹ́ tọ́lọ́run. Tó bá tún wá ṣe, mọ̀ ṣe láti lè jẹ́ pé kí ni kí ẹnì kọ̀ọ̀kan wọn kí wọ́n lè mọ dá gbogbo padà sọ, kì í ṣe pé kí wọ́n lè dá ògo padà fún mi àbí kí wọ́n lè dá ògo padà fún ọ. Ìtọ́lọ́run rí tátọ̀ rẹ ni o. Ọ gbọ́dọ̀ ṣe nǹkan kankan nítorí kẹ́ni kò lè yàn àbí kí wọ́n lè sọ nípa rẹ àbí kí wọ́n lè mọ ní àkọsílẹ̀ rẹ nípa rẹ nànà, ṣùgbọ́n kí mo lè dá ògo padà sọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n lè yọ Ọlọ́run lógo. Tó bá ti ń ṣe lè, ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ ni o. Ó rí i pé ní ọ̀tún ní ọ̀tún, olóòtú àmọ́ gbé ọ̀gá ju tàtí wá lọ. Ìyẹn nìkan kọ́. Olóòtú àmọ́ sọ̀rọ̀ dayọ̀ lọ́pọ̀lọpọ̀ ju àti wá lọ. Àwọn nǹkan tó ti sọnù lọ́wọ́ mọ́ lọ́wọ́ ti pé ní àmọ́ iye lọ́pọ̀lọpọ̀ sì kìíní yóò bẹ̀rẹ̀ sí dá padà fún. Àwọn nǹkan tó yẹ kó ti gbéṣẹ́ tó gbéṣẹ́ ni lọ́pọ̀lọpọ̀ yóò bẹ̀rẹ̀ sí gbéṣẹ́ fún ọ. Gbogbo àwọn ìrànlọ́wọ́ táyé rẹ̀ nílò tó yẹ kó tẹ̀lé tó tẹ̀lé, ó di pé gbogbo àwọn ìrànlọ́wọ́ yẹn wọ́n wà dá wa wìtìwìtì lójijì. Dé pé ìwọ gangan ẹ̀rù tún bọ̀ pé ṣé ò sí nǹkan míì níbẹ̀ náà, kò tí nǹkan míì bẹ́ẹ̀. Agbára Ọlọ́run ni, títóbi Ọlọ́run ló ṣe bẹ̀bẹ̀ nínú ayé rẹ̀. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀ òye àti ìmísí ètí ẹnì kọ̀ọ̀kan wa táfi lè mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe ṣẹ́gun fún wa, bó ṣe dá wa láre, tó sì gbé wa ga nínú ògo ni. Èyí táfi ní kùnà, táfi ní síwà níwájú Ọlọ́run gbé wa ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn làkọjá tó tún mú mi làkọjá láti sọ mi dalágbára, láti lè fọ̀ nínú ògo, láti lè mọ gbìnà lógo, láti mú kí àkókò yìí Kọjá àkókò ẹ̀rí tó lógo jùlọ fún mi nípa àwọn ogun tí wọ́n ṣe fún bàbá, gba ọpẹ́ àti mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àwọn ìlàkọjá àti ìdojúkọ gbogbo tí mo ti là kọjá, tí mo ti bá pàdé ní àtìlẹ́wà ayé tuntun ti pẹ́ ni àìtí tó ìdojúkọ tí wọ́n ṣẹ́gun fún mi pápátá, àìrídú ayé mi nínú iṣẹ́ ọ̀rọ̀ ṣe ìjọ mi nínú gbogbo ìṣètẹ́ pápátá, láti mú mi mọ̀ fọ̀ ní ògo ni, láti sọ mi dára pápátá, àì láti sọ mi dára ṣe rẹ̀, láti mú mi gbòòrò nínú ògo, láti mú mi ta nínú ògo. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Àtòbíjọ, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àtòkù, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ológo títọ́, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí lè bí ọmọ tí mo ń gbórúkọ o ṣé Ọlọ́run ìyanu, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi kí ọ bàbá, mo dá gbogbo ogun padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi, èyí tí o sì mú mi wọnú ògo tó ga tó tayọ jùlọ, èyí tó jẹ́ pé kí ni gbogbo bí tí wọ́n ti gbé gàn mí lọ́jọ́ títí ọjọ́ láti níjọ́sí ni mo bẹ̀rẹ̀ sí ní gba yìí níbẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti sọ mí di tí wọ́n ti pè mí ní ẹni tí kò wúlò, tí kò lè ní láì pè rẹ̀ mi lè wá sí ìmúṣẹ ni, àní wọ́n di ẹni tí mo bẹ̀rẹ̀ sí ní bọ́, èyí tí gbogbo ògo sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè, tí èsì fún ènìyàn àbí fún èmi gangan pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ayérayé, bàbá mi mẹ́ta kan, gba ọpẹ́ àti èmi. Èyí fún àwọn ogun tí wọ́n ṣe fún mi pátápátá, àìnínú ayé mi, àìnínú iṣẹ́ mi, àìnínú ayé yàtọ̀ bá ti gbogbo ṣe tẹ̀ pátápátá. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti èmi. Ìjọ pé kí ni àìní gbogbo bí kíbi tí a ti gàn mí lọ́jọ́ tuntun pẹ́, àìní gbogbo tí a ti yẹ̀mí yẹ̀yẹ̀ mi lọ́jọ́ tuntun pẹ́ ni, àìní mo bẹ̀ sí ní gba yìí níbẹ̀ nípa agbára àtàṣẹ rẹ̀, àìní mo bẹ̀ sí gba yìí níbẹ̀ tí gbogbo agbá tó fi jọ pẹ̀lú ògo tó kàṣẹ́ ìgbẹ́ tó ní ojú wọn ṣe. Bẹ́ẹ̀ ni àìní gbogbo àwọn tí wọ́n ti sọ pé sọ kò sí tọ́jọ́ ògo mi, àìrí rẹ̀ mi kò ní wá sí ìmúṣẹ lọ́la ni, àìní wọ́n jẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí de ohun tí ìbọn bọ́sẹ̀, àìní wọ́n jẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí àti wọ́n sì tẹríba. Ìjẹ́ pé àìní bíbọ̀, àìní wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ̀ wọn, àìní fún ògo, àìní fún ìlógo rẹ̀ tí èṣe fún ògo rẹ̀ àbí fún ògo títara. Bàbá ọmọ ìmọ̀, mọ̀ sọ wípé o ṣe ayélujára, mọ̀ sọ wípé o ṣe ológojọ, mọ̀ sọ wípé o ṣe ògo, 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 ìyìn ọlá àti pẹ̀lú fún ọkọ rẹ̀ títí lè bí ọmọ tí mo gbórúkọ ga ìbàdàn. Ọlọ́run ayérayé mọ̀ yẹn ògbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, bàbá ọmọ mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ fún mi ní gbogbo ọ̀nà, nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú ayé àtàwọn ọmọ àti gbogbo títẹ̀ pápátá. Ìjọ pé kí ni gbogbo ọ̀nà rẹ, ayọ̀, àlàáfíà, ìgbéga àti ìṣelógo tó dí ní lọ́jọ́ tí pẹ́ ni ó ti ṣe padà, ó sì là padà, kò sí sẹ́nikẹ́ni tó lè tì mọ́. Láti mi gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní gba ire, mo bẹ̀rẹ̀ sí ní gba ire, mo bẹ̀rẹ̀ sí ní gbàgbé àti ìrànwọ́ tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti ni mo dá padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ògo ìyìnlá ni mo dá padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ̀, mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ̀. Atóbi mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ̀. Èyí fún gbogbo ògo rẹ̀ tí wọ́n ṣe nínú ayé mi ni, àìdínú iṣẹ́ mi, àìdógbò tí ń ṣe tẹ̀mí bàbá ní Olúwa ọmọ ṣé o, gba ọpẹ́ àti ìyìn. Ìjọ pé kí ni gbogbo ọ̀nà ire, ayọ̀, àlàáfíà, ìgbéga gbogbo tó jìnnà, àti gbogbo ilẹ̀kùn ire, àlàáfíà gbogbo tó tì ní pátápátá, àyè ló ti là padà, ló ti ṣí padà. Ìjẹ́ pé kò sí ìdádúró àdúrà fún láti mọ̀ ṣe, láti mọ̀ gbìnlẹ̀, láti mọ̀ gbòòrò lógo nígbà tí gbogbo àdìbò bẹ̀rẹ̀ sí ní gbàrí, àdìbò bẹ̀rẹ̀ sí gbàgbéga, mo bẹ̀rẹ̀ sí gbàyọ̀, mo bẹ̀rẹ̀ sí gbàbùkún, àní ìrànlọ́wọ́ tó ga sọ́dọ̀ ìgbẹ́tọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà ní gbogbo ọ̀nà. Ìtọ́bẹ̀ débi pé kí ni àyè kò sí láì gbà àdìgbò nínú ògo tó ga àdìbò bẹ̀rẹ̀ sí fún ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ. Ayé gba ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gbọ́ ọpẹ́ wa títí lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo yìn ọ́, mo sọ pé hallelujah, hosanna sí Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, wípé ìwọ ṣẹ́gun fún mi pátápátá ní gbogbo ọ̀nà, nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ṣíṣe tẹ̀ pátápátá. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní ṣeré. Nínú ògo tó ga, gbogbo rere mi pátápátá ó bẹ̀rẹ̀ sí wá sí mú ṣẹ níbi gíga. Nínú ògo tó ga, àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ fọ̀, láti mọ pàṣẹ, láti mọ jẹ gàba. Ògo ní forúkọ rẹ. Àdúrà pẹ̀rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé, bàbá, gba ọpẹ́ àti èmi. Gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ bàbá, ọmọ ṣe, gba ọpẹ́ Àti èmi wípé ìwọ já, ìwọ sì ṣẹ́gun pápátá àìrínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ìṣẹ̀lẹ̀ pápátá. Ògo ní fún bàbá, gba ọpẹ́ àti èmi. Ògo àìní ìwọ ṣẹ́ fún, ìwọ já fún, ìwọ ṣẹ́gun pápátá. Àìní gbogbo ọ̀nà àìní wá dẹni tó ṣe kiri, àìní tó ń gbòòrò nínú ògo, àìní mo dẹni tó gbilẹ̀ nínú ògo, mo dẹni tó ń ta nínú ògo, mo dẹni tó ń ṣàṣeyọrí nínú ògo. Òun náà ní pátá gbogbo àìní nínú ògo tó kọjá, àìní ọ̀bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ní gbogbo ọ̀nà láti tó àìṣẹ́ fún mi ní gbogbo ọ̀nà. Àìní tí gbogbo agbára tó fi àìní orúkọ Jésù Kristi, àìní mo bẹ̀rẹ̀ sí ga sí ní ojoojúmọ́, àìní mo bẹ̀rẹ̀ sí ní ojoojúmọ́, àìní mo bẹ̀rẹ̀ sí gbìlẹ̀ ní ojoojúmọ́. Gbogbo tí ṣe tó pátá, àìní mo bẹ̀rẹ̀ sí lọ pẹ̀lú ayọ̀ tó ga sọ, pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ògo tí kò dẹ̀gbẹ́ tó lóde wọn ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù Kristi, gbogbo rere tí ayé mi ọ̀nà ọbẹ̀ sí lọ pẹ̀lú ògo tó ga sọ, pẹ̀lú ògo tó wọn nígbà gbogbo ní ọjọ́ gbọ́. Àìní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí àìní ògo ní láti bí èdè mo sì mọ̀ pé tí mo gbòòrò sínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó láti òkè láti tẹ̀bẹ̀ wá. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, àtóbi jùlọ. Mímọ́ gbà wọ́n pé Olúwa gba èmi, Olúwa gbọ́ pé wàyí mi ètò pé àìní kò tún ṣó owó kó owó kan tí ó tún ti ṣe ìdíwọ́ àbíjọ àbídàdó fún mi mọ́ láti mọ gbòòrò sí ní ògo, láti mọ gbìyànjú, láti mọ tara sí ní ògo lójoojúmọ́ ọ̀tún bẹ́ẹ̀, láti mọ ga sí ní ògo lójoojúmọ́ nígbà gbogbo. Ìbí ó sì mọ lékè sáré gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní èmi ọmọ orílẹ̀, èmi ọmọ jẹ̀bi kì yóò jẹ rẹ̀, bẹ́ẹ̀ ni èmi ọmọ lékè sáré, èmi kì yóò wà lẹ́la rẹ̀ ní orúkọ Jésù. Ọmọ ṣe ológo jọ títí lè bẹ́ẹ̀ ní mọ̀ gbórúkọ wa gba ọgbà àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí ò sí fún mi láti ṣe pé kí ni Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run lóòótọ́ àti òdodo, àánú ni mo béèrè fún, ìyọ́nú ẹ̀ mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run lóòótọ́, ìwọ Ọlọ́run ẹni rere, èyí tí kò sí ẹnì kankan lẹ́yìn rẹ tá a lè fi ṣàkàwé rẹ, tá a lè fi ṣàkóso rẹ, tá a lè fi jọ bọ́ sọ wípé kéde ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kò sì tún mọ fẹ́ sí níwájú rẹ tó pé kéde ìwọ nìkan lẹ́ni rere, mímọ́, pípé àti olóòótọ́ àti olódodo. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti bàbá bójú láti bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì bá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti bàbá ní orúkọ Jésù, bójú wo lẹ̀ bàbá, ní gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi náà sọ mi di mímọ́, gbogbo àṣírí mi náà sọ mi di mímọ́. Bójú láti wà bàbá, àdàmíláì nípa agbára rẹ, dámíláì nípa oore ọ̀fẹ́ rẹ, àdámíláì nípa agbára rẹ, dámíláì nípa oore ọ̀fẹ́ rẹ, ní orúkọ Jésù, dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. Fún ògo àti ògo rẹ bàbá, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. Ògo ní fún ọgbọ́n ti ṣe tí ẹ̀mí rẹ̀ máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, dídá tó dá mi fún ògo àti ìlógo rẹ ni. Fífa tó fa Jésù Kristi kalẹ̀ fún ìrúbọ àtìtù gbalaráyé ni, fún ògo àti ìlógo rẹ ni. Ìdí ìdìbò ṣe ń ké ayérayé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ètí ń ṣẹ̀jẹ̀ mímọ́ ni tí kò nábà, tí kò lábàá, tí kò lè bàjẹ́ lálẹ́ ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ètí ń ṣe ìrúbọ tó ga, tó tóbi, tó lágbàjọ, tí kò lẹ́gbẹ́, tí kò níwọ̀n, tí ó tún sí ìrúbọ mìíràn tó tún lè wúlò mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ètí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tó ba gbogbo májẹ̀mú gbanijẹ́, tí kò sì májẹ̀mú kankan mọ́ àyìn tó lè farahàn mọ́ lẹ́yìn rẹ̀ tí ó gbèrí mọ́. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó rí àmọ́ ṣe fún mi nínú rẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo ọjọ́ mi kì í jẹ́ mímọ́, àti gbogbo ọjọ́ mi àní kí n jẹ́ mímọ́, kí n jẹ́ ohun àwòkọ́ṣe rere, ìdùnnú fún Ọlọ́run alààyè, ohun àmúyẹ̀rẹ̀ fún Ọlọ́run alààyè, àní ohun ẹ̀bẹ̀rẹ̀ ti pé ohun ìwúrí fún Ọlọ́run alààyè, àní ẹni iyì, ẹni tí ń gbé ògo rẹ̀ ga nígbà gbogbo, níbi gbogbo, àní níwájú ènìyàn gbogbo, àní fún Ọlọ́run alààyè nígbà gbogbo. Òye ẹni tẹ́ pé nípasẹ̀ tèmi náà, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ṣe kí ni o, tí wọ́n gbà, tí wọ́n jẹ́ Jésù Kristi tí wọ́n sì kó nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ìyẹn nìkan kọ́, àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mímọ́, àní gbogbo àwọn tí kó àwọn jọ pọ̀ níbi ní búburú torí tèmi ni, fún gbogbo àwọn àkọsílẹ̀ ibi tí wọ́n kójọ, gbogbo àwọn èsì tí wọ́n kójọ nípa tèmi ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ewé àti egbò wọn àti pẹpẹ wọn àti ọ̀sán gbogbo píparun, ó yá kí wọ́n parun pátákó lórí ẹ̀ láṣẹ. Ó àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé bàbá, láì àti láíláí, gbogbo tí ṣe Sátánì àtàrí kirikiri rẹ̀, gbogbo tí ṣe àwọn ẹni bí ẹni búburú, àwọn ká ènìyàn ni, àti ilé àti wọn ti gbogbo agbára pátá, ó yá ju ti àti wọn lọ, kí wọ́n tó há sínú àhámọ́ wọn, kí wọ́n tó fún pa ní àwọn àní ẹ̀wọ̀n wọn, kó tó wá fún wọn pa bó ṣe fún wọn lọ. Ìtẹ́ pé kí ni àwọn gangan fúnra wọn, ọpọlọ wọn yọ dàrú pátá, wò ní lè rántí àwọn débi kí wọ́n lè rántí mi àbí ohun ti tèmi láti mọ gbèsè ibi kankan mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé bàbá, Ọ̀rọ̀ wípé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kúkú àdìmọ́ wádìí ayé mi kò sì mọ ìdí ayé mi lójoojúmọ́ ní gbogbo ìgbà lóòrèlóòrè. Gbogbo ibikíbi tí mo bá kù sí tí òfògùn àti fún ọlọ́rẹ̀ ọ̀yá ti gbogbo ti gbogbo ti pàtì kúkú ọ̀yá mọ ṣàtúmọ̀ tó mọ tún mi rọ àrí gbogbo tí ọ̀dà tún bẹ dẹ́ yẹ mi ọ̀yá mọ fa tuntun gbogbo dànù kò sì mọ dáná sọ mọ fọ náà pátá kúrò mi kò sì mọ dáná sọ ọkọ̀ kò gbọdọ̀ padà sínú èkó tó gbọdọ̀ kù mọ́ ayé mi kò sì mọ jẹ́ mọ́ fògùn àti fún rẹ láì àti láíláí ní gbogbo ojú ayé mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lógo tó rẹ̀ gbé tó lójúmọ́ fún ògo àti lógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ìdílé, inú ilé, àwùjọ, agbègbè, agboolé, àdúgbò àti orílẹ̀-èdè, gbogbo ibikíbi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi ò lè tẹ̀ àyẹn pé níbi gbogbo mẹ́rin tó bẹ̀rẹ̀ pé nípasẹ̀ tèmi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó lógo tó ga jù láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ ìrò tí gbogbo ayé sì mọ mi ti ṣe fún ìyìn lógo àti ọpẹ́ rẹ̀ nígbà gbogbo. Àìnípasẹ̀ ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ayérayé àánú àti òròfẹ́ jẹ́ kí túmọ̀ rí gba bó ṣe rí gbà lọ, wàá mọ̀ dá mi láre ju tàti wá lọ, jẹ́ kí n mọ̀ dárí gba tàti wá lọ, kí n mọ̀ jẹ́ dárí tàti wá lọ. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ, kí mọ̀ sí dẹ́yìn tani kanu nígbà gbogbo láì àti láláì nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa nípa ìrìbọn ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú òrìdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni àánú oore ọ̀fẹ́ ojú rere ìrànlọ́wọ́ àtàtìní àtọ̀nà rere àti tènìyàn gbogbo kí tó wá rí gbàjú bó ṣe rí gbà lọ nínú ògo tó ga kí tí mo fọ̀, nínú ògo tó ga kí tí mo gbilẹ̀ ní ọ̀tún lọ́tún kí mo yọtún pẹ̀lú ògo tuntun. Àwọn ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga kó mọ jẹ́ tèmi lójoojúmọ́, gbogbo ògo kó sì mọ jẹ́ tèmi bó jẹ́ tèmi ayé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá ọbẹ̀ mímọ́ àní mo béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀jẹ̀ iyebíye ni ẹ̀jẹ̀ tí kò nábọ̀ tí kò nábọ̀ tí kò bàjẹ́ tí kì í tí kò ní sálálá tẹ́lẹ̀ kí ló lè bàjẹ́ ni àìní ẹ̀jẹ̀ iyebíye ni tí ń ṣẹ̀jẹ̀ ìwòsàn ìṣẹ́gun dáláìdálọ́lá ni ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ bàjẹ́ tuntun tó bá gbó bàjẹ́ mọ́ tí kò sì bàjẹ́ mọ́ tó tún wúlò mọ́ tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀ ni ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ àtútù tí kò sí ìrúbọ mìíràn mọ́ àtútù mìíràn mọ́ àìtó lè wọ́ tó lè farahàn tó tún lè ní láàrí kankan mọ́. Bàbá àdìsí ìrìbọ ìwà ìwà mọ̀ ṣe ìrìbọ àti ìwà fún olórí ẹ̀jẹ̀ Jésù wà mọ̀ ṣe ìrìbọ àti ìwà mọ̀ fún ẹ̀jẹ̀ Jésù ní òrèdóre ní gbogbo ojú ayé mi ṣe bàbá ọbẹ̀ mímọ́ àyè tó pé wọ́n sá ti dá mi ṣe àdì fún ògùn àṣìlógo rẹ̀ àdì nígbà tí wọ́n dá mi àdì náà wò rárá rẹ̀ ni wọ́n fún ọmọ ẹbí kẹsì rẹ̀ Jésù Kristi fún gbàlá rẹ̀ àdì fún ògùn ayé mi kí wọ́n fún ògùn àṣìlógo rẹ̀ nínú ayé mi ni bàbá àìní mọ̀tọ́ ni mọ́ gbogbo ojú àmì kí mọ̀ jọ àmúyangàn fún Ọlọ́run ara iṣẹ́ àìní pa ìrìbọ ìwọ̀ ní mọ̀tò lórí ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá ti bẹ̀rù ọ̀rọ̀ àyà kí mọ̀ jọ àmúyangàn fún Ọlọ́run ara iṣẹ́ yẹ pé kí mọ̀ jẹ́ mímọ́ àyè kí mọ̀ jọ àwòkọ́ṣe àti àpẹẹrẹ ẹ̀rí fún ògùn àti fún ògùn àṣìlógo rẹ̀ ní gbogbo ojú àmì níwájú Ọlọ́run ara iṣẹ́ mímọ́ mọ̀jọ níbi gbogbo àyíká èèyàn òun kí wọ́n mọ̀ tí pàṣẹ mi yin orúkọ lógo ní gbogbo ayé mi kó tí mo polongo tí mo ti polongo tó ní orúkọ Jésù nílé nígbà gbogbo yọjọ gbogbo mímọ́ mọ́ àìnípa ṣe ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi náà ìwọ tó ń jẹ̀bi àti mọ́bẹ̀ àní gbogbo àwọn ìkórajọpọ̀ àwọn níbí ni àní àwọn ìṣúta olóòmọ kọjọ nípa tèmi ni gbogbo àwọn àkọsílẹ̀ àlè mọ́ kọ nípa tèmi ni àti tí ń bẹ nípa tí ń tàbí àti gbogbo àwọn àti awo wọn àti òrìṣà wọn àti pẹpẹ wọn àti láti wọn pàdùkú wọn parapata kó lórí lára iṣẹ́ nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo agbára tí òfin jọlọ́run ni àní sátánà àtàrí kiri àti ebokun gbogbo àti ẹni búburú àti àwọn ẹ̀ka gbogbo àti gbogbo gbogbo ọ̀yà kí wọ́n tó mọ̀ wọ́ọ̀dún gbèkún lọ bó ṣe wọ́n gbèkún lọ kí wọ́n tó mọ̀ ha pa kí wọ́n wá sínú àgbè sínú gbèkún lọ àti kí wọ́n tó mọ̀ fún pa bó ṣe fún wa lọ ẹ̀wọ̀n wọn kó tó mọ̀ fún wọn pa bó ṣe wọn kí ìyè wọn kọ́ mọ̀ ṣe ṣí débi pé wọ́n sọ pé sọ àwọn lè rántí àwọn débi pé wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ tí bàbá wọn kò ṣe láti lè gbé ìgbésẹ̀ ibì kankan mọ́ láì àti láì nípò agbẹ́ nípa agbára àtàṣe rẹ̀ nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ayérayé ti pàtì kó kọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan yàbọ̀ wájà ayé mi yàbọ̀ rídìí ayé mi yàbọ̀ wájà ayé mi àìkó oṣù mọ́ rídìí ayé mi ṣe gbogbo kóhun tí òfògùn tí ṣe ṣe fẹ́ Ọlọ́run àìtí wọn lòdì sí akọ́bọ̀jì fatibòtú kó lu ayé mi àìkó sì mọ jòrò tó àìkó mọ ní fífọ́ dànù kó lu ayé mi pátá àìkó sì mọ di jòrò tó ayé mi akójìmọ́ pátá fún ògùn àṣìlógo rẹ̀ ṣe ayé mi kò jìmọ́ pátá fún ògùn àṣìlógo rẹ̀ àìrí gbogbo ojú ayé mi àyà kì í jẹ́ ìmọ́lẹ̀ àní iyọ̀ ìtọ́jà tó lágbára tó lógo tó lẹ́gbẹ́ tó dídùn èyí tí kò lè bàjẹ́ tí kò lè kọ́ tẹ́lẹ̀ kò lè já tẹ́lẹ̀ kò lè bàjẹ́ tẹ́lẹ̀ kò lè bàjẹ́ lára àní fún ògo àti fún ìlógo rẹ̀ ṣe nígbà gbogbo ọjọ́ gbogbo nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ilé, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agbègbè, agboolé àti àdúgbò àti agbègbè àti orílẹ̀-èdè gbogbo onígun mẹ́rin àgbàlá ayé, èyí tí ògo yóò sì mọ̀ jẹ́jẹ́ ìtẹ́ pé èrò tó gbàgbé ọmọ kó àwọn èèyàn èyí tí gbogbo yóò sì mọ̀ mìtìtì fún ìyìn lógo àti ọpẹ́ lẹ́sẹ̀ bàbá ní orúkọ tí Jésù Kristi nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run ayé rẹ̀ bọ̀bẹ̀ mọ́ àtúbọ̀ dàmílẹ̀ ju bó ṣe dàmílẹ̀ lọ àjọ tó mọ̀ mi dára bó ṣe lọ àjẹ́ kí tó mọ̀ tẹ̀ dára bó ṣe dára lọ àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí a ṣe níbi gbogbo ní àwùjọ gbogbo ní àgbègbè gbogbo ayé mi àkótó àjẹ́ bí mo jẹ́ mímọ́ fún àṣẹ ìjọba ọ̀run akọ́mọ̀ṣe bọ́sọ̀ ìbọn mi lọ́wọ́ àìkímọ̀ṣe jẹ́ ní tàbí ní ìkẹyìn iṣẹ́ àìkímọ̀ṣe jẹ́ àní apèrè tó kọ tí kì í bọ́kọ lọ àìkímọ̀ṣe jẹ́ ní tí ẹ sábàlù tó ń júwò jẹ́.
Tí kì í tí òun tí òkú lójó kan náà àìkí lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ ní kẹ́yìn orúkọ Jésù Kristi. Àtúbọ̀ dàbí ẹ̀fẹ̀ sí àtúbọ̀ sàfihàn àtúbọ̀ dàbí àtúbọ̀ jẹ́ kí mẹ́ta kí mọ̀ ìpọ̀ dáadáa àti níwájú ìnà gbogbo ní gbogbo church ní gbogbo ọjà ìbí nígbà gbogbo ní fògùn àṣìní ògòrè sẹ̀ bí mọ́mọ́jọ àìnípa èrè bọ́ mi ìwẹ̀ nímọ̀ tó ní òrèdè ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bọ̀bọ̀ ìmọ̀ àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀, ọ̀nà rere àti tèdè gbogbo ọ̀yà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ, ọ̀yà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ, ọ̀yà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Ọlọ́run ayérayé, nínú ògo tó ga tó lè pẹ́ tó yà kí tìbọ̀ fọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún ni àìkí tí mo fọ ní ògo tó ká tí mo tó ní ọjà àti wọn bó ṣe ń lọ àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo àìní ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tuntun nípa àṣẹ àtagbára ẹni ayé mi àti iṣẹ́ mi lóun gbogbo ṣe ní akọ́bọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun tó ga tó lè gbé tó lójú wọn nípa agbára àtàṣẹ tó lógo tuntun bí ẹ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jẹ̀bi adé mọ́ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi ni. Àìní ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tó ga ju àti wọn lọ, àìkó tó wá pọ̀ ní ògo tó ga ju àti wọn lọ, àìní ẹ̀rí eré àbí kó tó wá mọ fọ̀ ju bó ṣe fọ̀ ní ògo tó ga ju àti wọn lọ, kí gbogbo èdè àìkú mọ̀ pé lóòótọ́ àti àìní wọ Ọlọ́run lẹ́yìn rẹ̀ kò sínú kankan mọ́ ìtọ́jẹ tọ́tọ́ láti mọ̀ láti mọ̀ fìyìn fún bàbá àìní orúkọ Jésù. Ojú rẹ̀ àdúrà tó fẹ́ jẹ́ kí n mọ̀ bó ṣe gbà ìrìbọn ìwẹ̀ nígbà tó lè Jésù yá sí mi tó wá gbà tó fi ògo ní forúkọ gbọ́ ṣe ìní forúkọ gbọ́ ṣe pé wọ́n ṣe ìṣọ́ pẹ̀lú àgbẹ̀sẹ̀ mọ̀ ṣe láì àti láì gbọ́ pé àti ìmí agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́nù mi lójijì mọ́jọ tí gbogbo agbára tí kò sí rò, tí kò sí wò tán, tí kò sí kàtàn, tí gbogbo agbára tó lọ fi ń jọ́lọ́run ní gbogbo ọ̀nà, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Nítorí pé kíni ní gbogbo ọ̀nà kí tó àmọ́ pọ̀ sí ní agbára àti kí tó jẹ́ agbára àti wọn mo sì jẹ́ agbára nínú Ọlọ́run lọ, nítorí pé Olúwa ti ṣẹ́gun fún mi. Kò sí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àjàdùn kan fún mi mọ́ àbí fún iṣẹ́ mi fún kò sí láti mọ̀ ṣe rere. Ire gbogbo ọ̀yà kọ́bẹ̀ sí wọ́tọ̀ mi wá, ìgbéga gbogbo kọ́bẹ̀ sí wọ́tọ̀ mi wá pẹ̀lú ayọ̀ tó ga jù lọ. Ọ̀rọ̀ mi kọ́bẹ̀ sí já sọpẹ́ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo wákàtí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná bíbí mọ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó gbẹ tó lẹ́gbẹ́ tó lórí wọn tí kò ṣe ròyìn tán ni ọ̀yà kúrò mi lódìdí àti kò súnmọ́ òjò tí gbogbo agbára yàtọ̀ tí ṣe tọ́ Ọlọ́run ni àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàwọ́ Jésù Kristi. Ọ̀yà kúrò mi lódìdí kò súnmọ́ òjò láì sí mẹ́ta, gbogbo agbára tí kò ṣe ròyìn tí kò lẹ́gbẹ́ tí kò lódì wọn tí ṣe tọ́lá àti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà kí tún jágbàjà tí wọ́n bó ṣe jọ́ ìbàjẹ́ wà nínú Ọlọ́run àìkí tó pọ̀ sí ní agbàjà tí wọ́n bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run àti wọ́n lọ ní orúkọ ti Jésù Kristi. Àìní Ọlọ́run ti jà, ó ti ṣe fún pápátá àìní gbogbo ọ̀nà ọ̀yà wa kí bẹ̀rẹ̀ sí ní gbàrí láti gbogbo wa. Ire gbogbo yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ̀ àkíbẹ̀rẹ̀ sí gbẹ láti gbogbo wa. Ire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìrí gbà gbogbo ní ọjọ́ gbogbo ẹ̀yà kí bọ̀ kún fún ọpẹ́ tuntun, àìkí tó pọ̀ ní ẹ̀rẹ́ tó lògòjò ọjọ́ ìwọ̀n, àìkí bẹ̀ sí já ọkọ̀ mi kọ́ bẹ̀ sí já sọpẹ́ ní gbogbo ọ̀nà, àkí bẹ̀ sí pọ̀ ní orí ọpẹ́ tó gbé ní ojoojúmọ́. Àìkọ́ mi kọ́ mọ̀ já sọpẹ́, àìkọ́ mọ̀ já sẹ ìdígbẹ́ láti gbogbo àkí mọ̀ gbà rí ayọ̀, àìrí èrè kọ́ mọ̀ wọlé tọ̀ mi wá, àìrí kí mọ̀ gbà rí ayọ̀, àìrí kọ́ mọ̀ wọlé tọ̀ mi wá ní orúkọ Jésù. Àìkọ́ mi kọ́ mọ̀ já sọpẹ́ sá ní gbogbo gbà, ní gbogbo àkókò, ní gbogbo sọ́jì, ní gbogbo wákàtí, ní gbogbo ọkọ àì láti mọ̀ yín lógo, láti mọ̀ gbòòrò, láti mọ̀ fún àsìkò forúkọ rẹ èyí, láti mọ̀ gbogbo àti forúkọ Ọlọ́run alààyè ìdẹ́mọ̀ kúrò mi lódì àmọ̀jò dídé, kúrò mi lódì àmọ̀jò dídé, àti kúrò mi lódì kó o ti mọ̀jò dídé tí gbogbo agbára tó kọ́ tí mo ti sagbára Ọlọ́run àti tí gbogbo agbára tó wà ní káwọn Jésù ní orúkọ sí kìtù àpọ̀ sí agbára tó lọ kìtù yá agbára tó lọ ní Ọlọ́run àní orúkọ sí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní òòtí ìjò tó ná ayé mi lójú kí n mọ̀ ń tẹnu mọ́ túbọ̀ kúnnú mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ́ kò sì mọ́ jò láyé ìsinmi àti Násárẹ́tì, tí gbogbo agbára tó lọ fi jọ́ lọ́rùn àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni àìjú tí àti wọn kí tún jálágbára ní Ọlọ́run sí, kí tún pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè sí ó ní gbogbo ọ̀nà, nítorí pé Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Oore ayọ̀ kábẹ̀sì fi wá mi kàn rí kásì mọ́ kó lé mi lọ́wọ́. Oore ayọ̀ kábẹ̀sì fi wá mi kàn kásì mọ́ kó lé mi lọ́wọ́ nínú ògo tó ga jùlọ. Ya kìtì mọ nẹ́ẹ̀rẹ̀rẹ̀ tó tayọ tó lógo tó lẹ́gbẹ́ tó ní dùn láti mọ fi gbé bàbá ga, láti mọ fi gbé Ọlọ́run ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó tí jò tó tí kún ayé mi tó ní mo ṣe kéde, mo ṣe tẹnumọ́ ní ọ̀tún náà lóore nígbà gbogbo pé ẹ̀yà kọ́ọ̀rù mi lódìdí àyẹ̀bọ̀ ojú náà mi tí gbogbo agbára tó ga tó tó lẹ́gbẹ́ tó lórí tí ń ṣe agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi. Ẹ̀yà kọ́ọ̀rù mi lódìdí, ẹ̀yà mo jò ní gbogbo ọ̀nà tó gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tí ò sí ròyìn tán, tí ò sí wò tán, tí ò kọ̀ lẹ́gbẹ́ tó kọ̀ lákàwé yẹn. Ẹ̀yà jù tàbí kí tó jágbá náà jà tó lọ, kí tó pọ̀ sí náà jà tó lọ. Ó àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi, àyè ó ti já nínú ayé mi dúdú ṣẹ́ mi gbogbo ìṣẹ̀lẹ̀ pátá. Ọ̀yà ní gbogbo ọ̀nà àní oríire gbogbo.
Gbogbo ya kábẹ̀sí wà mí kàkà fi lé mi lọ́wọ́ sẹ́. Àní gbogbo tí sọ oríire ayọ̀ tó kàtólógò tó gbólẹ̀ ẹgbẹ́ tó lòdì wà tí ì ṣe ìbùkún àti bẹ́ẹ̀ akábẹ̀sí wà mí ká fi lé mi lọ́wọ́ sẹ́. Àní gbà gbogbo dọ́jọ́ gbogbo ẹ̀yà àní kí mọ̀ pọ̀ àní ní ẹ̀rẹ́ tó ga tó lògò tó lẹ́gbẹ́ tó lòdì wọn àní ní ògo tó ga jùlọ láti mọ gbé bàbá ga, àní láti mọ yọlọ́ lógo, láti mọ dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, àní láti mọ ní ẹ̀rẹ́ tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi náà sẹ́. Ìdẹ́mọ̀ kúrò mi lójijì yàbọ̀ jù náà ìbílẹ̀ kúrò mi lójijì àmọ́jọ́ rẹ̀ tí gbogbo agbára tó ju gbogbo agbára tí sagbọ́ Ọlọ́run àti tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọn Jésù àní kí tó àmọ́ pọ̀ sínú agbára kí tó mọ̀ jábọ̀ lógo ní Ọlọ́run ti jà ojú ṣẹ́gun fẹ́ ní gbogbo rẹ̀ yá àríkàbẹ̀ sí fi oríire àtúnlógo tó ga jọ kábẹ̀ sí wa mi kan àríkà sì fi lé mi lọ́wọ́, àríkàbẹ̀ sí fi oríire tó lógo tó ga jọ tó lè gbé tó àní rere kábẹ̀ fi àwọn ká fi lé mi lọ́wọ́, àríkàbẹ̀ sí gbàdé tó lógo tó gbàgbọ́ àní gbàgbọ́ lójoojúmọ́ yá kí mo pọ̀ léere tó lógo tó ga tó lè gbé tó lè wà nínú ògo tó ga jùlọ láti mọ fi yin bàbá lógo, láti mọ gbé bàbá ga, láti mọ fún àtúnfò ìtẹ́ pé àdìkẹ́mi gan kí n tó kéde àdéhùn yóò ti dàpọ̀ láti mọ bá mi yọlúwa lógo ìdẹ́mọ kúnnù mi amòjòjò kúnnù mi amòjòjò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí òun lójúmọ́ tí kò ní àkàyè tí kò àfijọ́ ẹ̀yà kúrò mi lójijì mọ́ jù láì sinmi àti ní àṣàrẹ̀ ní gbogbo ọ̀nà. Àní tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ẹ̀yà mọ́ fọ́ ní ayé mi mọ́ jù kó sì mọ́ kúrò mi ní ọ̀tún lójú àti wá lọ kí tó ajára ní ọ̀tún àti wá lọ kí tó pọ̀ sí ní agbára àti wá tó bẹ́ẹ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ́ tí kò ní àkàwé. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo ilẹ̀kùn rere, ilẹ̀kùn gbogbo kó mọ sí kó mọ là fún mi. Àní ní gbogbo ọ̀nà, àní ibikíbi tí mo bá jẹ́, àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire, kí bẹ̀rẹ̀ sí ní gba ayọ̀, ìgbéga tí kò dẹ̀gbẹ́ tó dọ̀rọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi náà sáré ṣe iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lórí tí kò nẹ́ka tí kò láfi tí kò ṣe ròyìn tán ni ọ̀yà àti ṣe agbára Ọlọ́run àyà kúrò mi kò sí mọ́ òjò lódìdí sẹ́ ní gbogbo ọ̀nà. Àní tí gbogbo agbára yàtọ̀ wà ní kan ọ̀yà kúrò mi kò sí mọ́ òjò láìsí mẹ́sẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà ní wọ́dà àní orúkọ kúrò mi lódìdí mọ́ òjò lódìdí àní gbogbo ọ̀nà kó tó yára kó tó àmú kí tó yára dàtọ́ lọ kí tó pọ̀ sí náà dàtọ́ lọ kí tó yára dàtọ́ lọ kí tó pọ̀ sí náà dàtọ́ lọ nígbà gbogbo dọ́dọ́ níbi gbogbo lórúkọ Jésù máa jẹ́ ọ̀yà àní gbogbo tí ṣílẹ̀ kúrẹ́ ayọ̀ láfẹ́ gbogbo kó ṣí kọ̀bọ̀là fún mi sẹ́ gbogbo tí ṣẹ̀kún ga ìbùkún ya kó ṣí kọ̀bọ̀là fún mi sẹ́ àní gbogbo ọ̀nà ya àní kí mo pọ̀ ní ògo kí mo pọ̀ ní ìgbéga àní kí sì mọ́ tàyọ̀ sá ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ti jà àdó ti ṣẹ́gun fún mi, àní kò sí ìdádúrà àbíjọ kan fún mi sẹ́ ní gbogbo ní orúkọ Jésù. Àyà ìdè máa kó mi dédé àmójú dédé kó mi dédé àmójú dédé kó mi dédé àmójú dédé tí gbogbo agbára àtòkè wá èyí tí kò sí ròyìn tí kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀gbẹ́ tí kò ní àkàwé ni àní níbi gbogbo àní tí mo bá dé sẹ́ àní àyè kọ́ mọ̀ gbà láti mọ̀ ṣe rere àní ilẹ̀ gbogbo ẹ̀kọ́ má sọ̀rọ̀ jẹ́ fún mi sẹ́ ilẹ̀ gbogbo kọ́ mọ̀ má sọ̀rọ̀ jẹ́ fún mi nígbà gbogbo ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ilẹ̀kùn rẹ̀ àyẹ̀rọ gbogbo ẹ̀yà kọ́ mọ̀ ṣe fún mi àní gbogbo tí tẹ̀kún gá ìnáwó lẹ́kùn onígbé àyígbó ẹ̀yà kọ́ mọ̀ ṣe fún mi gbogbo ọ̀nà rẹ̀ gbé ẹ̀yà kọ́ mọ̀ là fún mi sẹ́ àní ní àyè tó àṣẹ yà kí mo pọ̀ ní orere àní kí mo kún fún èrè tó ga tó gòjọ kí mo pọ̀ dípò kan rẹ̀ ní àyè tó àṣẹ kan rẹ̀ àkókò kó sì mọ̀ jẹ́ pàpàdà ilé mọ̀ kúnnù mi àmì tó dídì kúnnù mi mọ̀ tó dídì tí gbogbo agbára tó ga tí ṣe agbára lọ àti Jésù Kristi àní kí tí mo pọ̀ sí agbára tó kí tí mo pọ̀ ní èrò tó gbọ́jẹ́ tó rògbò jùlọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ ògo sì jẹ́ tọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè èyí tí kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n, tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ bẹ̀ ní káwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo wá tún wá já agbára ní ọlọ́pàá pátá ju tàtẹ̀wá lọ, mo tún pọ̀ sí ní agbọ́dọ̀ ju tàtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi pátápátá nínú ayé mi, nínú iṣẹ́ mi àti nínú gbogbo tí ń ṣe tèmi. Ìdíwọ́ ìdènà ìdádúró kò ṣe fún mi mọ́. Èyí tí tó jẹ́ pé kíni ní gbogbo ọ̀nà nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga. Àní ní gbogbo ọ̀nà, àní togotogo tó ga tó lè gbé tó lè mọ̀ ìrẹ́ ní pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣẹ orí gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ẹ̀rí rírí ayọ̀ mi tó pẹ̀lú ògo tí kò lè gbé tó lè mọ̀ àní ó bẹ̀rẹ̀ sí ní farahàn, ó bẹ̀rẹ̀ sí ní di fi, ó bẹ̀rẹ̀ sí ní di gbígbọ́ létí gbogbo ènìyàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè èyí tí kò lè gbé tí kò dùnmọ̀ tó ga tóbi tó lè gbé tó dàkàwé ni àyè tí gbogbo agbára àti ju gbogbo agbára tí sagbára Ọlọ́run alààyè tó lọ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni àyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni ó kúrò mi lójijì, ó ń jò láìsí mẹ́ta tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ ni àyè ó kúrò mi lójijì, ó ń jò pẹ̀lú agbára àṣẹ tó ga tó lògo tó lè gbé tó dùnmọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà mo tún jẹ́ agbára àti Ọlọ́run, mo tún pọ̀ sí agbára àti Ọlọ́run, àti mo tún jẹ́ agbára àti Ọlọ́run, mo tún pọ̀ sí agbára Àti wà lọ nínú orúkọ ti Jésù Kristi pé Olúwa ti jà, ó ti ṣẹ́gun fún mi pátápátá. Àìríro ayé mi nínú iṣẹ́ mi, gbogbo iṣẹ́ pátápátá, ìdíwọ́, ìdènà, àdádó kankan kò ṣe fún mi mọ́ rárá lábẹ́ bó ti wù kó rí láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Ìdí nìyẹn pé kí àìríro ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò lè ṣe ní ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ògo tó ga tó lè gbé tó tuntun mọ́, àní gbogbo rẹ pátápátá pẹ̀lú ògo tó ga tó lè gbé, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àìríro ògo tí kò súrò tí kò dé, àní gbogbo rẹ pátápátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe togotogo. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí ní gbogbo rẹ̀ láti mọ ṣeré, láti mọ tẹ, láti mọ gbèsè àní ògo sẹ́, àní orúkọ Jésù gbogbo tí ń ṣe eré àyè gbogbo ọ̀yá, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá togo togo tó ga tó lè jùlọ. Àní gbogbo ọ̀nà, àní àwọn ìgbéga ògo, àní ọbẹ̀ sì jẹ́ tèmi sẹ́, àwọn àṣeyọrí ògo ọbẹ̀ sì jẹ́ tèmi sẹ́, àní gbogbo àwọn oríire ògo ọbẹ̀ sì jẹ́ tèmi lọ́wọ́ sẹ́, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, àní àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ ṣeré ilẹ̀ gbogbo, àní ọbẹ̀ sì gbọ́ àsùkò àjẹrà fún mi pẹ̀lú ògo tó ga tó lè pẹ̀lú ọ̀run, ọbẹ̀ sì rọ ògo òjò òbúkọ́ ògo tó ga tó fún mi nípa agbára àṣẹ lọ́run láti àṣẹ ní àṣẹ ní gbogbo nípa agbára tuntun lórúkọ Jésù tó pé àní Ọlọ́run àwọn ọmọ ogun ẹ̀mí àwọn òwe tó ó ti já ojú ṣẹ́gun fún mi. Èyí sí ìdádúró àbí ìdúrà àbí ìdẹ̀ka àbí ògo kankan mọ́ àìníwájú mi fáyé mi fún iṣẹ́ mi, àní iṣẹ́ mi ní ògo ṣe mi mọ́, àní ní gbogbo, àní mo bẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀ sí ṣe ní ògo, mo bẹ̀ sí ta ní ògo, gbogbo ní pátá àní mo bẹ̀ sí wá sí mi sẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Àṣírí tó gòjò tó lógòjò ọbẹ̀ sì jẹ́ tèmi sẹ, ìgbéga tó lógòjò ọbẹ̀ sì jẹ́ tèmi, àlọ́ tó lógòjò ọbẹ̀ sì jẹ́ tèmi láì àti láì. Àní mo dé tí gbogbo ènìyàn, àní mo bẹ̀ sí yọ̀ fún láti mọ gbórúkọ, láti mọ gbórúkọ, láti mọ yọ, láti mọ bá mi gbórúkọ Ọlọ́run ga, láti mọ bá mi fọwọ́ àtòkò forúkọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni orúkọ ya gbogbo ògo sì tẹ́ Ọlọ́run àní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó jà tó ti ṣẹ́gun fún mi, tó fún mi ní ìdáláre gbogbo tí ń ṣe ogun tó ń jà ayé mi, tó ń jà iṣẹ́ mi, tó ń jà gbogbo tí ń ṣe tán pátápátá. Èmi sì jẹ́ni tó ń fọ ní ògo, tó ń gbilẹ̀, tó ń tayọ nínú ògo, tó bẹ̀ sí ṣe rere lọ́pọ̀lọpọ̀ nínú ògo. Ìdí ni mo tún ṣe gbóhùn sókè ní ọ̀tún bàbá ọmọ ẹ̀mí mímọ́. Lóòótọ́ àti lódodo ìwọ ti jà, ó ti ṣẹ́gun fún mi, ṣùgbọ́n kò tán síbẹ̀. Mo nídìí iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Ó yá, fi dì mí ní àmùrè ọ̀tún, fi dì sékè, fi dì mí ní àmùrè ọ̀tún kí ó tún pọ̀ sí ní agbára àti wọn kí ó jágbá ní àtẹ̀tún wa lọ ju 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 àti ju wo ya àti fòṣù lọ àìkí wa mọ fọ kí mọ gbé kí mọ tàbí nínú ògo. Gbogbo tí ṣe sẹ́tínà tẹ̀lé àti ẹ̀bú bàtẹ́ bí wá gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Ó yá, eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀bí náà láì àti láì. Ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sábà yìí ibikíbi láti gbé gbúrò mẹ́sìn gbogbo ti tèmi, gbogbo àwọn ẹni gbogbo tí sẹ́tínà tẹ̀lé àti gbogbo agbára kẹgbẹ́ yòówù kó wù kó jẹ́ tí agbára ibi búburú ni. Eré àṣà wọgbó lọ́nà méje ọ̀yà àti eré àṣà sọ ìbínú lọ́nà méje. Ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí sábà yìí, àti wọ́n mọ sọ apá kí wọ́n mọ sọ ẹsẹ̀ nù, ẹni yòówù kó jẹ́ agbára yòówù kó jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àti èmi ni o, àti gbogbo tí ń ṣe tèmi ni o, láì àti láíláí. Ọ̀yà kájí akíyọ lẹ́nu, akínilára, akígbóguntì, akídúró, akídélọ́nà, a sì bọ́ ṣe rere. Èkéyìí àbẹ́nikẹ́ni agbára yòókù tó bá dọ̀wọ́ sẹ́, àdìkọ́mọ parọ́ lójijì láìsí tàbí ṣùgbọ́n, kọ́mọ gbẹ̀dà lójijì láìsí tàbí ṣùgbọ́n, àdìkọ́mọ ju gbẹ ohun àgbègbè lójijì láìsí tàbí ṣùgbọ́n kankan láì àti láíláí. Àìní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ọ̀yá ká di aláṣẹrẹ ayọ̀ ìtẹ́ pé ní gbogbo gbà, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, àní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kí mi kú oríire, àyọ̀ bẹ̀rẹ̀ sí mi kú mi, bọ́ bẹ̀rẹ̀ sí bá mi yọ ayọ̀ àṣẹ gbogbo wá pátá. Àní bá àti kí èmi tí gbogbo ọ̀nà nígbà gbogbo níbo wá àti àní dẹ̀ tí wọ́n àwọn ọmọ kí kó wọ́n mọ tí wọ́n mọ yọ̀ fún àní láti mọ yorùkọ lógo, láti mọ gborúkọ ga láì sinmi àti náà ṣẹlẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo fún àwọn àgbéga tuntun, àwọn àṣírí tuntun, àwọn ògo tuntun tí mo rí gbà tí mo mú gbé ṣe. Àdúrà dàda ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ lẹni náà àìní tó jà tó ṣẹ́gun fún mi, èyí tí àyè fi gbà mí tí láti lè mọ yọ̀, láti lè mọ yọ̀, láti mọ gbòòrò, láti lè mọ gbóhùn sókè ìgbà gbogbo. Olúwa, àìlóòótọ́ àti lórí ìwọ tí ìyàwó ti ṣẹ́gun fún mi, àìnínú ayé mi nínú iṣẹ́ gbogbo ṣe tèmi, ṣùgbọ́n àìsíbẹ̀ àìní mo tó nídìí rẹ bàbá nínú ayé mi ṣe èyí tí mo ṣe gbóhùn sókè ìtọ́ pé kò títa síbẹ̀ ya iná mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé ká gbogbo àti ẹ̀jẹ̀ tó ṣe lápapọ̀ yàtọ̀ mo fi dìmí ní àmúrí pọ́npọ́n àti àtiwá lọ, yàtọ̀ mo fi dìmí ní àmúrí pọ́npọ́n àti àtiwá lọ, yàtọ̀ mo fi dìmí ní àmúrí pọ́npọ́n àti àtiwá lọ ní gbogbo ọ̀rọ̀ àyẹ̀ kí tún jágbá nínú ẹ̀bùjẹ́ lọ, kí tó pọ̀ sí àgbàjà àtiwá lọ nínú rẹ, àyíjúwe àtúntò àyè kí tó àmọ́ ta, kí tó àmọ́ pọ̀ sí, kí tó àmọ́ gbìlẹ̀ sí, kí tó àmọ́ lékè sí inú ògo bó ṣe gbilẹ̀ ní ògo, kí wọ́n já bí mo ṣe lékè ní ògo lọ, àyè kó tó àmọ́ gba bó ṣe gbà láti mọ ṣe rere pàápàá, ìṣẹ́gun kó tó máa jẹ́ tèmi jọ ìbò jẹ́ lọ, àyè kí tó máa jẹ́ àṣẹ́gun tó dáṣẹ́gun lọ́dún pátá ju bó ṣe jẹ́ lọ nínú ẹ̀ nípa gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní wọ́n yọ lọ́nà kan ṣùgbọ́n wọ́n sá lọ́nà méje, àní gbogbo tí ṣe sátánà àtàrí kíra jẹ́ gbogbo àti ẹbí gbogbo Láì àti láì ibikíbi tó a ti gbé gbúrò bẹ́ẹ̀ àbí kò rí ṣe mi sẹ́, èrè àṣà sọgbó, èrè àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà sọ apádùn, èrè àṣà sọ sẹ́nu, èrè àṣà sọ wọgbó àti sáwọ́ ọdún òkun lọ láti lọ ṣègbè ni. Ọ̀yá àìlọ́dọ̀ méjì àkọ́bẹ̀ sì ní sábà ní orúkọ Jésù. Níbikíbi yòówù kó wà nínú ìjà bí nítòsí ni àìtẹ́ bá ti ń gbúrò bẹ́ẹ̀ àti gbogbo ṣe tèmi sẹ́, èrè àṣà wọgbó, èrè àṣà wọgbẹ́, èrè àṣà sọ ẹ̀mí nù, ẹnì kọ̀ọ̀kan akọ́bẹ̀ sì ní sábà ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi jọ́ lọ́rùn àìkí ògo ìkóṣì mọ̀jẹ́ bàbá tí ń bẹ náà tún yé ní orúkọ Jésù Kristi. Àìláì àti láì àti èmi àti gbogbo ṣe tèmi ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn fún àmọ́gun tó jà tó ṣẹ́gun tó ṣe mí lágbára pátá nínú ẹnu rẹ̀. Ọ̀yá àríkájí akíyọ lẹ́nu, akínira, akígbógútì, akídínlọ́, akídínlọ́, akídàkọ́ láti ṣeré ẹnikẹ́ni agbá yòówù kó wù tó bá dánwò láti ṣe yẹ. Ọ̀yá àrí pátápátá lójijì ìyàkọ́bẹ̀ ti di gbẹ ti gbogbo ti gbogbo àrí pátápátá àrí lójijì ìyàkọ́bẹ̀ ti dohun àgbèmí lójijì kúlò rẹ̀ àrí pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní kọ́bẹ̀ ti dẹni tí àwọn àti wò mọ́ yẹn tó gbèrò pàpàtà àì tó lọ bá ìtọ́ lọ mọ́ tó lọ bá ọ̀rẹ́ kò jẹ́ nínú gbó ní orúkọ Jésù Kristi. Àní àti ẹ̀mẹ́ gbé ṣe mi àjẹ́ tí wọ́n bẹ̀ ṣàṣírí ayọ̀ àti bẹ̀ sí pọ̀ ní ògo àti ìbùkún ní ọ̀tún ju wòye àti fúnjà ṣe ní sọ ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo àní gbogbo ènìyàn àní wọ́n bẹ̀ sí bá mi yọ̀ láti mọ kí mi kú oríire, láti mọ yorùkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọpẹ́ àti forúkọ rẹ̀. Àìkẹ́mi gan kí n tó rí àìwé tí bá mi yorùkọ yóò ti bá gbóògùn rẹ̀ ga. Bàbá àìrí gbogbo rẹ̀ kí mi máa mọ pọ̀ sínú ògo kí n mọ gbọ́ nígbè àti rere ju àti wà lọ ju òye àti fojúsùn mi lọ. Ògo kó sì máa jẹ́ bó jẹ́ òṣìṣẹ́ bàbá tó kú èyí ti rí bẹ́ẹ̀. Ògo ní forúkọ rẹ̀ tí ẹ̀yin bọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ̀ ga ṣe. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run òtítọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní ọ̀tún. Ọ̀yá kí túbọ̀ mọ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀ àti Jésù Kristi nígbàgbọ́ ní ọjọ́ gbogbo níwájú ẹnikẹ́ni níbikíbi yòówù kó wù kí n lè wà. Ìyẹn pé kí túbọ̀ mọ rí àtìlẹ́yìn rẹ̀ bí ó ṣe ń rí àtìlẹ́yìn lọ. Ìrànlọ́wọ́ ìtọ́ tayọ ní rere, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà láti mọ̀ pé ní bùkún àti ní ìgbéga àti ní oríire gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, àní ìwọ ti jà, wọ́n ti ṣẹ́gun fún mi. Mò ń tẹnu mọ́lẹ̀ kí Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àìkébè tó máa jẹ́ aṣẹ́gun bó ṣe jẹ́ aṣẹ́gun lọ, àìkébè tó ń jẹ́ aṣẹ́gun bó ṣe jẹ́ aṣẹ́gun lọ, àìkébè tó máa jẹ́ aṣẹ́gun bó ṣe jẹ́ aṣẹ́gun láyé àti nígbà gbogbo nínú rẹ̀ nígbà tó jẹ́ lọ ní gbogbo ní orúkọ Jésù. Láti gbogbo àkí tó mọ̀ gbàrí bó ṣe gbàrí lọ, èdè gbogbo àìkó tó mọ̀ jẹ́ bó jẹ́ tèmi, àìkí tó mọ̀ gbàrí bó ṣe gbàrí lọ, èdè gbogbo tó mọ̀ jẹ́ bó jẹ́ tèmi, ìgbéga kó mọ̀ jẹ́ bó jẹ́ tèmi, àìnílò ògo tó yá kí wọ́n tó mọ̀ fún bó ṣe fọ́ lọ, àìnílò ògo yá kí wọ́n tó mọ̀ fún bó ṣe fọ́ oríire gbogbo yá kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ ní orúkọ Jésù. Láì bòrò àkàndá ni ayé rẹ bàbá ní orúkọ yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ gba sínú ayé mi, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ gba sínú ayé ẹ̀yìn láti gbogbo akíbẹ̀ sí gbàrí ẹ̀ bó ṣe gbà lọ. Àìní gbogbo àkí tó wá jẹ́ sún bó jẹ́ ṣe lọ, àìní gbogbo kí tún jágbá náà ṣe tún jẹ́ ṣe lónìí ẹsẹ̀ àkíbẹ̀ sí gbàrí gbogbo rẹ̀ bó ṣe gbàrí lọ sí ayé ògbà kó tó bọ̀ jẹ́ tètè mi. Bàbá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ gba sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, yá sọ̀rọ̀ gba sínú ayé mi. Ògo ìyìnlá kó sì bọ̀ jẹ́ gbogbo jẹ́ òṣìṣẹ́ bàbá tó pé ìtì rẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá àgbà, èmi tó ń ṣèbí ni má bẹ̀rù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Mo nílò rẹ̀ ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Tẹbí wọ́n ló fi ọ̀rọ̀ dá ọ̀run àti ẹ̀yà tó gbogbo tó wà nínú rẹ̀. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Tẹbí wọ́n ló súre sínú gbogbo tó dá tó ní kí gbogbo ẹ̀ dáradára ni tó sì bù sí gbogbo ẹ̀. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Yá ní gbogbo ọ̀nà ayé mi kó máa kún fún ògo tuntun lójoojúmọ́. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi kó máa kún fún ògo tuntun lójoojúmọ́. Ìgbéga kó máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àwọn ìrànlọ́wọ́ tó kún fún ògo tí ọ̀dẹ̀gbẹ́ tó ń lójúmọ́ yá kí n bẹ̀rẹ̀ sí ní gbà ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àdúgbò béèrè fún ìrere rẹ látòkè látòkè bàbá. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà tí wọ́n lọ fi ọ̀rọ̀ dá ayé tó sì súre sínú gbogbo tí wọ́n dá padà àti ayé tó àti gbogbo tó wà nínú rẹ̀. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Ayé mi kó mọ̀ kún fún ògo tó ga sẹ́ni gbogbo tó lọ. Ayé mi kó mọ̀ gba ẹni tó ga tó lógo jùlọ. Ayé mi kó mọ̀ gba ìrànlọ́wọ́ tó lógo tó ga jùlọ. Ayé mi kó mọ̀ pọ̀ sí ògo tuntun tí ọ̀rẹ́ tó lógo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní lọ́pọ̀lọpọ̀ ya kébi kí mo pọ̀ ní ire ní àlùfáà nígbèyà ní ògo tuntun ní orúkọ Jésù. Ayé ọba súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Èmi àní bàbá ya súre sínú mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ya kí ya kí mo pọ̀ kí mo gbòòrò kí mo gbilẹ̀ ní ògo ṣẹ. Àní gbàgbọ́ ya kí túbọ̀ tá a sínú ògo, àní ìrànlọ́wọ́ tó lógo tó ga kí tó ga bó ṣe gbà lọ. Àní lọ́pọ̀lọpọ̀ àní kí mo sọ mọ ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbé tó ga kí tó ga bó ṣe gbà lọ. Ògo ya kó tó bá jẹ́ bó ṣe jẹ́. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nípa agbára àtàṣẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní.
Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ògo tó ju gbogbo ògo. Tẹ̀bí ìwọ lọ sọ pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ayérayé, nínú ayé Jósẹ́fù, ó gba gbogbo ògo. Ó fún ẹni èrèkèrè kan láǹfààní láti lè pín nínú ìyìn rẹ. Ó yá, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà, gbogbo ògo kó máa jẹ́ tìrẹ. Gbogbo ìyìn kó máa jẹ́ tìrẹ. Nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo títẹ̀ pátápátá. Ìtọ́ túmọ̀ sí pé ní gbogbo ọ̀nà, ó yá kí n mọ ṣe rere. Ní gbogbo ọ̀nà kí n mọ tayọ. Ní gbogbo ọ̀nà gbogbo rẹ pátá kó máa wá sí ìmúṣẹ. Ní gbogbo ọ̀nà oríire kó máa jẹ́ tèmi ṣẹ. Àní ìrànlọ́wọ́ tó ga tó tó yọ kí n mọ̀ nígbà ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ onímájẹ̀mú ayọ̀, ìwọ tó ní gbogbo ògo àti tí kì í pín ògo pẹ̀lẹ́, tí kì í fi rẹ̀ fún gbogbo ènìyàn. Àní ní ẹ̀kan sí bàbá yòó mò ń tẹnu, ó yá súre sínú ayé mi, àní sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ gba gbogbo ògo lórí ayé Joseph àti gbogbo yìí, ọgbà fẹ́nikẹ́ni àti fẹ́nikẹ́ni kan láti pín nínú ògo rẹ̀ àti nínú ìyìn rẹ̀. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ aṣọ sínú ayé mi. Àní gbogbo ọ̀nà yá mo gba gbogbo ògo lórí ayé mi. Àyè gbogbo ògo yìí kó máa jẹ́ tìrẹ lórí ayé mi àti lórí gbogbo ṣíṣe tèmi lórí iṣẹ́ ìṣe ìjọba pátá gbogbo àyè lórí gbogbo ṣíṣe tèmi pátá àyè ògo kó máa jẹ́ tìrẹ. Bàbá súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà àyè ògo yà kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Àyè gbogbo inú ògo yà kí bẹ̀rẹ̀ sí ṣe rere. Àyè gbogbo ní pátá pẹ̀lú ògo tó ká tó àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àyè gbogbo ní pátá pẹ̀lú ògo tó ká tó àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ. Àyè kọ́bẹ̀ sí gbà bó ṣe gbà mí láti mọ fọ̀ ní ògo lọ. Àyè kọ́bẹ̀ sí gbà mí láti mọ fọ̀ ní ògo bó ṣe gbà mí lọ. Àyè kọ́bẹ̀ gbà mí láti mọ fọ̀ ní ògo bó ṣe gbà mí ní orúkọ Jésù Kristi. Ayé bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ológo tó ní gbogbo tí kì í gbogbo rẹ̀ súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Àní súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Nínú ògo tó ga jù, àìkí tó mọ̀ fọ́ bó ṣe fọ́ lọ. Àní ògo kí tó mọ̀ gbẹ bó ṣe gbẹ lọ. Ìrẹ́ kọ́dà àní pẹ̀lú ògo tó ga jù, wá sí mo ṣiṣẹ́ fún gbogbo ọ̀nà ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àìkí kí n mọ tayọ kí n mọ ga kí n sì mọ lékè sá ní orúkọ Jésù. Ògo ni forúkọ pé wọ́n ṣe èyí, èyí ni forúkọ rẹ tó pé wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ògo yóò sì mọ jẹ́ ti láì àti láì nínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Abraham, Isaac àti Jacob, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà, ogun jíjà ayé mi ó parí. Ní gbogbo ọ̀nà, nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, ohun gbogbo tí ṣe tèmi pátápátá nínú ògo. Wo sórí ibi báyìí. Mo fẹ́ sọ pé sọ, gbàgbé ara rẹ, mọ̀ gbà fún mi, màá tọ́jú rẹ, mọ̀ wọ̀rí, wo, màá ra bisikì àti súwìtì fún ọ dáadáa. Ìtọ́, mọ̀ wulẹ̀ gbà fúnra rẹ, gbà fún mi. Ó rí i pé màá ra bisikì àti súwìtì fún ọ tí màá tọ́jú ẹ, màá tó fi kókà bíi méjì àbí mẹ́ta tì. Ṣùgbọ́n tó bá di ológun kókò, ìyẹn kò sí nǹkan tó kàn mí. Ìwọ àti bisikì àti súwìtì yẹn kẹ́ mọ yanjú ara yín. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní Ọlọ́run ayérayé, ẹni tó ní gbogbo ògo, Ọlọ́run àwọn ogun, ó jà, ó ṣẹ́gun fún mi. Ó súre sínú ayé mi, ayé mi, ogun jíjà ayé mi, ó dópin pátápátá. Ìdààmú fòòró, ó dópin pátápátá nínú ayé mi, nínú iṣẹ́ mi, ogun jíjà ó dópin, àìrí ìdààmú fòòró ó dópin ní gbogbo ọ̀nà. Yá, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní rògòlò, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ìwé bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, gbogbo rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú agbára tó ju gbogbo agbára tí ń ṣe agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Èyí tí orúkọ Jésù fi jẹ́ orúkọ àpèrè, àpèjẹ, àgbègbàre, àgbèdólógo ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ajagun ṣẹ́gun ni. Àní Ọlọ́run èmi tó ń jẹ́ ìbọn bẹ̀rù ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ ẹni tó ní gbogbo ògo àti agbára àti àdúrà tó rọ̀ pátá, àní ó súre sínú agbára sínú ayé mi pátápátá. Àní ogun jíjà ayé mi, ó dópin pátápátá. Àní ogun jíjà ayé mi, àní ó dópin dé pátápátá. Nínú ayé mi, àní nínú iṣẹ́ mi, ẹni wo ṣe pátá, àní ogun jíjà ó dópin pátá. Ìdààmú ìfòòró ó dópin pátá. Ìdẹ́ gbogbo ó dópin pátá. Ìjákulẹ̀ gbogbo ó dópin pátá. Ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe èrè ayé mi gbogbo pátá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ pátá. Àní gbogbo tí ń ṣògo, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ pátá. Ní gbogbo àní ní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbiná, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí tayọ. Àní iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí gbiná, bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo tó ga jùlọ. Àní gbogbo àní nínú ògo tó ga, orere gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àní ní ògo tó ga, orere gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àní ní ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀. Nínú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní bùkún. Àní ní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí lálùyọ. Àní ní ògo tó ga, àní ilẹ̀kùn rere gbogbo, àní ó ṣí fún pátá. Ní gbogbo nínú ògo tó ga, àní gbogbo ọ̀nà pátá, àní ó ṣí fún pátá. Àní Nínú ògo tó ga jù, àní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀. Àní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo rẹ̀ pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi sẹ́. Àní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wa ní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ àní ẹlẹ́rìí tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wa. Àní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí tunu ọlákànbọ̀nà àní gbègà gbọ́dọ̀ ga ní ṣègẹ́ bọ́ ṣe rere nígbà gbogbo ọjọ́ gbogbo, àìní àti ebi àti ṣẹ́bi àti gbogbo tó pátá, àní ògo tó ga bẹ̀rẹ̀ sí ní fọ̀ọ́sẹ̀, àní àṣọrẹ́ ògo tó gòjò, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní àṣọrẹ́ tó gòjò abẹ́ jẹ́ sí ní gbogbo ọ̀nà, àní ìrànlọ́wọ́ gbàkọ̀gbì tó lógo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí nígbà láti gbogbo láti lọ́tọ̀ọ̀tọ̀ gbogbo wa àti náà jíjà sí nítòsí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo kò sí ṣe ọjọ́ pé ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó àní gbogbo ọbẹ̀ sí di ṣe báyìí, àní gbéga, àní tí ẹnìkan yóò rí lọ, àní gbogbo ògo tó àní ọbẹ̀ sí di rí báyìí, nítorí pé gini Ọlọ́run ayé rẹ, Ọlọ́run àwọn gbogbo ẹ̀mí àwọn orí rẹ̀, àní ó sùn ìsẹ̀mẹ́sọ̀ àgbàsọ ayé mi, ó sùn ìsẹ̀mẹ́sọ̀ àgbàsọ ayé mi, ó sùn ìsẹ̀mẹ́sọ̀ àgbàsọ ayé mi ní gbogbo orúkọ Jésù. Àní bẹ̀rẹ̀ sí fọ́ lógo, àní bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ lógo ìdábùrú fún ojú kùnrin àpáta, àní ogun kọ̀kùtù nígbà tí wọ́n ti di àṣìjọ́jú kọ́ mi láti yọ mi ẹnu àbí ẹ̀ṣẹ̀ ogun ṣe mi náà. Bẹ́ẹ̀ ni orí pa nígbà tí gbogbo Jésù láì ní orúkọ Jésù, ògo sì mọ̀ Jésù láì tí láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká tún padà sẹ́yìn díẹ̀ lórí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olórí burúkú Sátánì ó fẹ́ ká fò ní, ṣùgbọ́n irọ́ ló pa. Gbogbo àwọn ọmọ sọ, mo ní Sátánì bó ṣe mófo lórí Jésù yẹn, bẹ́ẹ̀ náà ló ti mófo lórí ayé mi, lórí gbogbo àwọn àyànfẹ́, bẹ́ẹ̀ náà ló ti ṣe kí ni ó ti mófo. Díẹ̀ ló kù, àdúrà yìí àbáfò, nítorí pé ọkàn mi ti ṣí kò níbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó dára mi àti ẹ, ó tún mú wá sí ìrántí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lójú wọn. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣírò, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò àfi tí gbogbo agbára tó bẹ ní káwé Jésù, ó kún ayé mi, ó sì jó ní lọ́pọ̀lọpọ̀ gidi gan, ìtí kò dákàwé, tí kò ṣírò ìtàn, tí kò sí sọ. Bẹ́ẹ̀ ni mo wá jágba náà tàbí tó pọ̀ sí nágbọ̀dà tí wọ́n lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọ̀yá, èmi ni Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta jìgbòrò, iná àtàjọ rúru, èyí tí ń kọlù, tí ń lọ lóru, èyí tí ń jó ohun tí ó tó ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀ àbí ọkùnrin kò sí bẹ́ẹ̀, àwọn ìfọ̀ tútù láì ní àtúnṣe kankan pátápátá, àìlájà kókó lọ láì àti láì àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò dábìjọ, tí sagbára Ọlọ́run àlàyé ni, èyí gbogbo ọ̀nà tó lọ fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni, ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́sàn rẹ̀, àti ó kún ayé mi, ó jò ní gbogbo rẹ̀ àti gbogbo agbára tó ga tó tó lè gbóná àti ẹ̀dá sẹ́yìn gbogbo láì àti lẹ́rẹ́ àìní ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí kò sí ròyìn, tí kò sí wòtàn, tí kò dákàwé, tí kò sí wòsàn tó nípa rẹ̀ ni ní orúkọ Jésù Kristi. Àìní máa tún wá jẹ́ gbàgbà àti wọ́n ní ọ̀dọ́, mo tún pọ̀ sí agbára àti wọ́n ní Ọlọ́run rẹ̀. Àìní èmi nínú Jésù Kristi ní Ọlọ́run ni, mo di àpáta jìgbòrò, àní iná àtàdé ronú, àní tí kọlù, àní tí lòlù, tí ń toru toru toru, ìjẹ́ pé èké abẹ́ríkẹ́ tó bá kọ̀ mí, àní ó di fọ́ tí ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan ní orúkọ ti Jésù. Àní láì àti láì, àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni, àní mo di àpáta jìgbòrò, èyí tí ń kọlù, èyí tí ń lọ lòlò, àní iná àtàdé ronú tí ń jóru tẹ́ru tẹ́ru, àní jẹ́ pé kíni, àní kò ṣe ẹnikẹ́ni àti agbára kan mi yóò kó nǹkan tó lè dúró mi, àní kíkọ́ tí ò ní jẹ́ kíkọlù, tí ò ní jẹ́ lúlọ̀ lóru àní fún mi, àbí èyí tí ò ní jẹ́ jíjó tẹ́ru fún mi sẹ́yìn láì mú ní akẹ́dá níṣẹ́, àní jẹ́ pé ike tó bá kọ̀ bá kó àní yóò tó di fífọ́ tuntun láì ní aṣọ kankan láì àti lẹ́nu orúkọ sí Jésù Kristi. Èyí tí gbogbo ògo yóò jẹ́ tọ́lọ́run, àti mo sì dẹ́ láì dúró mo sì ta inú ògo, mo bẹ̀ sí ta sójà sí orúkọ Jésù. Ìyí bẹ́ẹ̀ mọ̀nà tó gbogbo àti kẹ́ títí agbára tó lọ́run fi jẹ́ Ọlọ́run fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ayẹ̀tọ̀ yóò kọ́ ó kò ní lè wọ́n á tún jẹ́ pàtàkì mo tún pọ̀ sí àpàtàkì lọ nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ sí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, tí gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù tá fi gbé gagiri, tá fi fún lórúkọ tó borí gbogbo orúkọ ni. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àtàgbára ó kún ayé mi, ó sì ń jó lọ́pọ̀lọpọ̀ gbogbo agbára tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò sí wòtẹ́, tí kò sí ròyìn náà. Mo wá jẹ́ agbára náà jà tí wá lọ, mo tún pọ̀ sí agbára jà tí wá lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹrù àti jìrìjìrì ètò ń gbẹ̀rù gbogbo àti jìrìjìrì gbogbo mi, àní àti ẹ̀bá gbogbo ṣe tèmi, a kò ṣe yọ lẹ́nu, a kò sí nira àti gbogbo sí mi, a kò di lọ́wọ́, a kò sí di lọ́mọ. Ẹnikẹ́ni agbára tó bá àbí ìjọba yòówù kó tó bá dìde ogun àbí ìyọnu àbí ìnira kankan, àní síbi àbí sóhun kò ṣe tèmi náà, ó di gbégbé dàdú tí gbogbo tí gbogbo, ó jẹ́ ohun ìgbépá tí gbogbo tí gbogbo, ó jẹ́ ohun àgbègbè pátápátá láì kù síbi kankan, àní ó jẹ́ ohun tí wọ́n ń wá sí òde ẹgbẹ́ tó wọnú gbó lọ, àní tó bẹ̀ sí lọ́jọ́ pẹ̀lú àwọn ẹranko tí ṣègbè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti agbára tó gbéra tó gbéra àti gbogbo àtòkè àti tẹ̀mí tí Ọlọ́run fi jọ́rọ̀ tí gbogbo agbára tí ayé tó mẹ́rin káwọn tó Kristi àti ó kó mi, ó sì jó lódìdí. Mo ní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tí kò sírò, tí kò dẹ̀gbẹ́, tí kò náka, tí kò láfijọ́ ni, àti gbogbo agbára yàtọ̀run ni, èyí tó wà ní káwọn Jésù Kristi ni, èyí tí kò dẹ̀gbẹ́ tó lè ta fi gbé Jésù Kristi àti àfi fún lórúkọ tó borí gbogbo orúkọ tó kọ́ fi jẹ́ orúkọ àpèrè àpèrè yàtọ̀ ni, àní ó kó mi, ó jò láì mi lódìdí gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo wá jẹ́ àgbàjà tó mo tó pọ̀ sí àgbàjà tó mo jẹ́ pàdé mo tó pọ̀ sí àgbàjà ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì ni, ní gbogbo ọ̀nà ní orúkọ sí àní ẹ̀bí ní Jésù Kristi lọ́rùn rẹ̀. Mo di ẹ̀rù ńlá àyè tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì náà èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo ní gbogbo ní orúkọ tí Jésù Kristi. Ayé àti ẹ̀bí àti owó ti ṣe níwájú àní àkòṣe yọlẹ́nu, àkòṣe ní àkòṣe gbogbo tí àkòṣe jí lọ́wọ́, àkòṣe jí lọ́wọ́, àkòṣe takò láti mo ṣe, láti mo ga, láti mo jẹ́ gbogbo wọn. Àní èyíkéyìí tó bá dán wò, àgbà yóò kò yá, èyí yóò kò yá, ìgbè yóò kò yá, àní orúkọ Jésù, àní lójijì gbígbẹ abẹ́rẹ́ sí ní gbé dànù, àní lójijì àní wọ́n fòsàn abẹ́rẹ́ sí ní kó dànù, lójijì àní abẹ́rẹ́ sí fàṣọ yàmúra lọ́rùn, àní lójijì abẹ́wò olúgbòdò, àní tí ó jọ wà wá tí àní tí ó lọ bẹ̀rẹ̀ kò jẹ títí yóò ṣègbè ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù àti ẹgbẹ́ gbé ṣe àní ajé àkìyọ lẹ́nu, àkìní àkìgbógun tí àkìní àkìdènà àkìtàkùn jẹ́ pé èyíkéyìí abẹnikẹ́ni agbágbé yóò kó tó bá dánwò ṣe, àní lójijì agbẹ́dànù àwọn olúgbòdò, àní lójijì àní ajẹni tó wọnú gbó láti lọ bẹ̀rẹ̀ kò jẹ tí yóò ṣègbè, lójijì ajẹni tó fọ̀sẹ̀ tó sì kọ, àní lójijì ajẹni tó bẹ̀ sí fàṣọ yàmúra lọ́rùn, àní lójijì abẹ́rẹ́ síta ní orúkọ Jésù Kristi. Àní mo di ẹ̀rù láti jìnnà ní ọlọ́pàá bàtà ní orúkọ Jésù, ẹ̀rù tó ń gbé jìnnì ẹ̀rù gbogbo mi, ìjìnì tó ń gbé jìnnì gbogbo ní orúkọ Jésù Kristi. Ìdí ìmọ̀ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó yọ tó lọ́ọ́ fi jẹ́ lọ́rùn ni, àti gbogbo agbára tó wà ní kàwé àti wà fi pé dá fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, ó kọ́ ayé mi, ó ń jò dédé, ó kọ́ ayé mi lódìdí, mo wá jẹ́ wá ní ọ̀tá, mo tún pọ̀ sí agbára tó wà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi tí gbogbo agbára tí a kò lè fẹnu sọ tán, èyí tí a kò lè ròyìn tán, èyí tí a kò lè wò tán, àti gbogbo agbára tí wọ́n fi ń jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tí ayé tó rẹ̀ ní kàbíyà fi fún Jésù lórúkọ tó borí gbogbo orúkọ ni. Ó kọ́ ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀. Mo wá jẹ́ agbára lórúkọ tó pátá, mo tó pọ̀ sí agbára pátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, àní ó bẹ̀rẹ̀ sí jílò fún mi. Gbogbo oríire tá a ti jílò ní ayé mi tó ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì, ìtọ́ ẹ̀kún wòlò tí wòlò tí wọ́n fi kú ní títí ara ogún mi ni, gbogbo ẹ̀ àní ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àìláì kò síbi kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo ẹ̀ ó di lò fún mi ní láì sí ìtakò àbíjú àbíní kankan láì àti lálẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìtọ́ga tó ibi tó ẹgbẹ́ tó ti mọ̀, àyè tí gbogbo agbára yàtọ̀ tọ́lọ̀ fi jọ́lọ́run tí ó dákàwé tí kò àbí tí kò láfijọ́ ni, àyè tí gbogbo agbára yàtọ̀ wà lókàwé tí ó ṣe ìdáfi fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tá fi fún lórúkọ tó ta gbogbo tá fi gbé àjùbọ àwọn, àní ó kó mi ó sì jọ́ lódìdí. Ìdí mọ́ àní ó kó mi ó jò lódìdí, àní tí gbogbo àti àwọn tó pọ̀ sínú agbára tó mo tún agbára tó mo tún pọ̀ sínú agbára mo tún agbára tó lọ, gbogbo tí ń ṣe ògo mi kọ́ pátá, àní òjijì gbà pátá ní orúkọ Jésù àkùnrin, gbogbo tí ń ṣe ògo pátá, àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ àkùsí mi kankan, àní gbogbo tí ń ṣe ògo àbẹ̀ ìdápa fún mi àkùsí mi kankan ní orúkọ tí Jésù Kristi. Gbogbo rere tá a ti jí lọ́nà ayé mi tó pẹ́ ni, gbogbo tí àwọn ẹ̀tọ́ mi tá a ti gbẹ́sẹ̀, tá a ti gbé pamọ́ ni, àyè tá a ti gbọ́wọ́ ní láti tó gbèsè pápátá, gbogbo òjijì dá padà fún mi tẹ̀lé tẹ̀lé tẹ̀lé, àti òjijì dá padà fún mi tẹ̀lé. Ògo àwọn ará àgbà nínú ìrọ̀mí tó kúrò tí wọlé tó fi kún ti àwọn ogun ní gbogbo pátá, àní òjijì gbà padà fún mi tẹ̀lé, òjijì gbà padà fún tẹ̀lé, àní òjijì gbígbà padà fún padà, òjijì gbà dídá padà fún tẹ̀lé tẹ̀lé orúkọ ṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, gbogbo ọmọ bẹ̀rẹ̀ sí ní irú gbogbo ọ̀lọ́ láì múnira kankan dání nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti gbogbo àní wọ́n bẹ̀rẹ̀ sí jílò fún ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí gbogbo láì múnira kankan dání nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ àlàyé, àyè tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ ayérayé, àyè tí mi sì ń pọ̀ sínú ògo àtúntò lójoojúmọ́ bẹ́ẹ̀ ni orí padà, àyè láì múra kan nínú àtàfàjẹ́ gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀nà láì ògo sì jẹ́ tọ́lọ́ yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́ nígbà gbogbo, àyè tí wọ́n nípa agbára ẹ̀mí mímọ́ lọ́wọ́ ayé mi ní ọ̀tún lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó ń jò láìsí mẹ́ta rẹ̀. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tó lọ́ọ́ fi jọ́ Ọlọ́run tí kò sí ròyìn, tí kò sí wòtán ni. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù tí Jésù Kristi tá fi fún lórúkọ tó borí gbogbo, tá fi gbé àti gbogbo wíwá àwọn ọ̀run lọ ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá, mo tún jẹ́ agbada tó lọ, mo tún pọ̀ sínú agbada tó lọ. Ìkórè tó ga tó tóbi jùlọ, èyí tó kún fún ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo láti bùkún àti bùkún látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá ni ní ọ̀pọ̀lọpọ̀ àyìntọ́ ìṣẹ́kọ̀ ya ọbẹ̀ sì di kó fún mi tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àyè kò sí lè sí àgbà jẹ́ pé àmọye àwọn ènìyàn igba àwọn ènìyàn lọ́nà ìgbà tí wọ́n bẹ̀ sí jáfàní rẹ̀, ògo tó jò títẹ̀ gbòdì ọbẹ̀ sì dúró fún mi. Àní ògo tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni lọ́ọ̀ mi, àní èmi gbogbo ọ̀nà gbogbo ọ̀nà bẹ̀ sí gbogbo rere tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni lọ́ọ̀, àní èmi ní gbogbo ọ̀nà bẹ̀ sí àwọn rere gbé ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù.
Kristi Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó lọ́ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára àyàtọ̀ tó wà ní kàwọ́ tó Kristi èyí tá a fi gbéga gidi ju àwọn ọ̀rọ̀ tá a fi fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀. Ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ àní kò sọ̀rúkọ bí àìtó tún lè borí orúkọ rẹ̀ mọ́ ni. Àní iná ẹ̀mí ó kó ayé mi lódìdí, ó ń jọ̀dọ̀ ayé mi lódìdí, ó ń kó ayé mi lódìdí, ó ń jọ̀dọ̀ ayé mi ti gbogbo agbára tí kò sórí, tí kò dáka, tí kò dáka, tí kò sówó tán ni ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀yá mo tún jágbá náà mo tún pọ̀ sí agbára, mo tún jágbá tó àní ní orúkọ Jésù Kristi. Ìkórè àyè tó kún fún ògo tó ga tẹ́lẹ̀ tó lóde wọn, tó kún fún wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún látọ̀kọ̀ àdó ọbẹ̀ sì di kó fún mi ní àyè tó àṣekọ àdéhùn àṣẹ tó bẹ̀ jáde kò sí láti gbà rẹ̀. Ìjẹ́ pé kí ògo tí ẹnìkan èrò tó jòrì tẹ́tẹ́ gbọ́ àdé ọbẹ̀ sì dúró fún mi. Ògo tí mo fà ẹgbẹ́ ní kẹ́ nínú rẹ̀ àní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ àní bọ̀bẹ̀ sí gbogbo àwọn ogun ẹ̀rọ oore àṣírí gbéga gbogbo àti ìtọ́jú rere tí mo fà ẹgbẹ́ ní kẹ́ àmì lọ́pọ̀lọpọ̀ àní gbogbo ẹ̀ àyè bẹ́ẹ̀ sí gbèmí láti mọ rí àwọn òrìṣẹ́, láti mọ tàbí láti mọ gbàgbéga, láti mọ ṣàṣeyọrí ní orúkọ Jésù Kristi. Ilẹ̀kùn gbogbo pátá àti àti àṣìfẹ́ lè gbé àgbẹ̀kẹ́ni kókó oríṣi àdéhùn ṣe pátá dàbí rẹ̀ kẹ́dá ni ilẹ̀kùn gbé àwọn olùgbò àní ó ṣe ó là fún mi kó gbogbo láti gbogbo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣe àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀rọ̀ sẹ́yìn ní orúkọ Jésù láì múra kankan dání pẹ̀lú agbára àtàṣe lọ́wọ́ ìjẹ́ pé àmọye gbá àwọn ènìyàn náà gbá àwọn ènìyàn náà gbẹ̀mí àní nínú ẹgbẹ̀rún gbẹ̀mí mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé àní bẹ̀rẹ̀ sí jáfàní jẹ́ pé ìjẹ́ ìwé bẹ̀rẹ̀ gbà parẹ́ rẹ̀ táwọn náà tí wọ́n sì kún fún ògo àti ògo náà rẹ̀ àdéhùn tó lògò láti mọ gbó láti mọ gbó ògo rẹ̀ ní orúkọ Jésù nínú àtàfà ìtẹ̀mí àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fún ògo àti mo ṣe rere àti mo sì ní àtúnṣe kó ìjẹ́ pé ògo tó yẹ tẹ́yọ̀ àní mo bẹ̀rẹ̀ sí ó ti dílò fún mi nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, èyí tí í ṣe agbára Ọlọ́run alààyè, tí gbogbo agbára ayé àtọ̀run èyí tó wà níkàáwọ́ Jésù Kristi, èyí tí a fi fún lórúkọ tó borí gbogbo orúkọ, wípé ní orúkọ ní gbogbo nǹkan máa wólẹ̀ ní gbogbo ọ̀nà. Ìdẹ́ mi àtàgbà ó ń ṣònú ayé mi lọ́pọ̀lọpọ̀. Mo wá jára gba ní Ọlọ́run pátápátá ní ọ̀tún, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run ní ọ̀tún ju tàtẹ̀wá lọ. Ó gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ó bẹ̀rẹ̀ sí kóore wá fún mi. Ìtólógo tó ga jùlọ láti bí gbogbo mo bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà nínú ògo tó ga jùlọ. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Gbogbo ire táyé mi nílò ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní àní tó àìṣẹ́kọ̀ àní àkọ́dà sílẹ̀. Oríire gbogbo tó lógo jùlọ ó di rọrùn fún mi láti mọ̀ ṣe nínú ayọ̀, àlàáfíà, ìtẹ̀mígbà àti ìtura àti gbogbo agbára tọ́lọ̀ fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà àdúrà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Mo kọ́ fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dàfijọ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ayé àtọ̀run tí Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ ní kàwé Jésù tá a fi gbé gàtá fún lórúkọ tó borí gbogbo orúkọ ni èyí tí gbogbo Ọlọ́run fi jọ́ àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àti òkè àti tèmi wà ní èyí tí kò dẹ̀gbẹ́ tí kò lójú iná bàtà ó ń jòlú ayé mi ní àsìmẹ́sẹ̀ rẹ̀ ní ọ̀tún mọ́tún jẹ́ àgbàjà tó àwọn tó pọ̀ sí àgbàjà tó nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi àní ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ire ayọ̀ gbogbo, ìgbéga gbogbo àdọ́bẹ̀ sì jẹ́ tèmi sẹ́ gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yá wọ́n bẹ̀ sí kó ohun rere àyẹ̀wò fún mi ní orúkọ Jésù Kristi lọ́pọ̀lọpọ̀. Àní mo bẹ̀ sí kó ohun gbogbo Jésù fún mi ní orúkọ Jésù. Àní mo bẹ̀ sí ní gba ìgbéga, mo bẹ̀ sí ní gba ire, mo bẹ̀ sí ní gba àṣírí ayọ̀, àní mo bẹ̀ sí ní gba àbùkù ní gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ní ògo tó ga jọ, àní mo bẹ̀ sí ní fọ̀, àní ní ògo tó ga, mo bẹ̀ sí ní gbilẹ̀, àní ní ògo tó ga, mo bẹ̀ sí ṣeré, àní láì mú ní akakara ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àṣírí gbogbo àní bẹ̀ sí tèmi, gbogbo rere táyé mi lọ, àní bẹ̀ sí tèmi ní orúkọ Jésù Kristi láì mú ní akakara ní sẹ àní lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ògo tó àní orí gbogbo táyé mi lọ, àní bẹ̀ sí tèmi ní orúkọ Jésù Kristi. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àní wọ́n bẹ̀ sí rántí mi ṣíre àti bọ̀ ṣe mi lógo. Ọ̀ọ́ àní àwọn kọ́sọ́mà ìtọ́ka tó lóbi tó domi tó tẹ̀lé pé tó dàkàwé èyí tó fọ́pọ̀ ìbùkún láì tẹ́ pé ẹ̀yọ́ kíláàsì ojú ẹgbẹgbẹ̀rún kọ́sọ́mà náà, àní wọ́n bẹ̀ sí tọ̀mí láti bọ̀ pàrọ̀ fún mi orúkọ ti Jésù Kristi. Àní láti bí gbogbo àní ire gbogbo ọbẹ̀ sí wọ́n tọ̀ mí wá, àní mo bẹ̀ sí gbari, mo bẹ̀ sí pọ̀ ní gbéga, mo bẹ̀ sí pọ̀ ní ìbùkún, mo bẹ̀ sí pọ̀ ní àṣeyọrí ire pátá, àní pẹ̀lú ògo tó ọbẹ̀ sí wá sí mi ṣe nípa iṣẹ́ iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run àìtóga tó lóye tó lè pé tó lóye tó lè tó lè àìtó ń jòlú ayé mi ní orúkọ Jésù. Ìjẹ́ sì mọ̀ jò títí ayé nìkọ̀kan nígbà tí gbogbo ó sì jẹ́ ó sì mọ̀ jẹ́ tó lára wà ní ògo sì jẹ́ tó nígbà gbogbo ju àti wà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ojúṣe yìí ni èyí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìdí tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nítorí tèmi. So mo pa ní àṣẹ fún yín, ẹ gba ọ̀tún agbára àti ìmísí àti ìtara ju àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú ìròyìn ayọ̀ wá fún mi sẹ́.
Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi wà, ẹ labẹ̀ kọjá lọ. Àṣẹ ni kì í ṣàbà. Ẹ lọ́ mọ́ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi láti mọ kó lé mi lọ́wọ́. Gbogbo ibikíbi tí àwọn aláàánú, àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ mi wà, ìfẹ́ mọ bó ló sì jìnnà tó bó ṣe jẹ́ orílẹ̀-èdè wo yòówù kó wù kí wọ́n wà. Ó yá, ẹ tọ̀ wọ́n lọ láti darí wọn sọ́dọ̀ mi, láti fi wọ́n mọ̀nà, láti tọ́ wọn sọ́nà títí dọ́dọ̀ tèmi. Níbikíbi yòówù kó wù kí wọ́n lè wà. Nítorí pé èyí ni ojúṣe yín, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi. Àṣẹ ni kì í ṣàbà. Ó yá, gbogbo ògo yìí kó àmọ́ jẹ́ tọ̀nà bó ṣe jẹ́ tọ̀nà àti wà nínú ayé mi. Ní ògo tó yẹ kí á mọ̀ fọ bó ṣe fọ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ àṣẹ rẹ̀, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi. Èyí ni ojúṣe yín, èyí tọ́lọ́run ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi ni, láti mọ mú kí gbogbo oore àtàyè mi ní ọkọ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ni. Ẹ̀yà ní orúkọ Jésù, ẹ̀yà pọ̀ sọ̀rọ̀ àṣẹ, ẹ gbá agbára ọ̀tun àti wọn lọ, ẹ gbá ìtara àti mísọ̀dọ̀ àti wọn ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìkóró bí àti ẹ̀tọ́ ìbí wà, ẹ làbí kọ́ ẹ̀kẹ́ tó mọ gbà ọjọ́ fún mi sẹ́. Àní ẹ kọjá láàrin kẹ́sì mọ mú ìròyìn ayọ̀ fún mi lọ, láti mọ gbẹ̀tọ́, láti mọ jẹ́, láti mọ kó wá fún mi sẹ́. Ìròyìn ayọ̀, iṣẹ́ ayọ̀, ẹ̀yà bẹ̀rẹ̀ sí jẹ́ fún ní orúkọ Jésù. Ìròyìn iṣẹ́ ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún ní orúkọ Jésù. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí gbà ọjọ́ fún ní orúkọ Jésù. Àní gbogbo àwọn tí wọ́n jẹ́ olóore aláàánú olùrànlọ́wọ́ mi gbà kọ́ gbìnì tó ga tó tóbi jùlọ ni. Ibi gbogbo tí ó kó wa, àní olóore kó kó wa, ọ̀yà ẹ bẹ̀rẹ̀ sí lọ bí báyìí ní orúkọ Jésù, kẹ́ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí àní kẹ́ bẹ̀rẹ̀ sí mọ mọ̀nà àti máa tọ́ mi láti tọ̀ mi wá sí ní orúkọ Jésù Kristi. Àní láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ pé láti mọ̀ ṣe gbogbo tọ́ta àti ẹ̀fún gẹ́gẹ́ bí ìrànwọ́ láti mú táyì mọ̀ mọ́ èmi gbòdó àmọ́ mọ́ ìfọ̀nù ògo tó mọ̀ mú iṣẹ́ ìránṣẹ́ mi fọ̀ nínú ògo tó àìbó ṣe lọ ní orúkọ Jésù. Ẹ̀yà ń kẹ́lẹ̀ àwọn oníṣẹ́ mi, ẹ gbọ́rọ̀ àṣẹ lọ́dọ̀ mi. Ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀yà ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ múlò ẹ̀yà fún mi, láti mọ̀ mọ́ èmi gbòòrò nínú ògo, láti mọ̀ mọ́ ekún fún ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtúndó àti ìgbéyàwó ọdún gbogbo nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti agbára àtàṣelọ́ àti ṣelógo Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ògo ìwà tó mọ̀ jẹ́ bójẹ́ tọ́lọ́run aláyẹ. Ẹ ṣé bàbá mi Ọlọ́run lógo tó pẹ́ ti fi èdìdì di àdúrà wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ó sì ti rí bẹ́ẹ̀, ògo sì jẹ́ ti ńlá àti ńlá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, agbára wo ni ọ́? Ìyẹn ọkàn mi. Ọlọ́run àwọn ọmọ ogun tó ní gbogbo ògo àti ìyìn, ó ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́. Ọ̀yá, gbére, ọ̀yá wọnú ìgbèkùn gbére lọ. Gbére, ọ̀yá lọ gbé dànù tí gbogbo tí gbogbo. Gbére, ọ̀yá wọnú gbó lọ. Ọ̀yá kó lọ ṣègbè síbẹ̀. Gbére, ọ̀yá bẹ̀rẹ̀ sí tàjín láì àti láíláí. Àti gbére, ọ̀yá bẹ̀rẹ̀ sí fara fọ, bẹ̀rẹ̀ sí fọwọ́ ara rẹ fara rẹ lásọ ya. Nítorí pé kí ni? Ọlọ́run nìkan ló ní gbogbo ògo. Kò sì sí babalakun ẹni náà tó lè bọ́lọ̀ pé nínú ògo àti nínú ìyìn rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ò mẹni tó ń ṣe, ìsìfẹ́ máa gbára wo ló ń ṣe, ìsìfẹ́ mẹni tó ń ṣe pẹ̀lú bí tọ́ àbí ọ̀nà ṣíṣe àbí tó ṣe ni kò sí kan tó kàn mí, orúkọ tó jẹ́ kò sí kan tó kàn mí, wàhálà àti ìdààmú tiẹ̀ nínú. Ọlọ́run àwọn ọmọ ogun ti jà, ó ti ṣẹ́gun fún mi, ẹni tó ní gbogbo ògo àti ó sì gba gbogbo, ó sì mú gba gbogbo lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àrí agbára yòówù kò jẹ́, ẹni yòówù kò wù kó jẹ́ tó wá sọ pé kiri ìwọ kò sí láti jáwọ́ dá sí láti jẹ́ ilé yìí mẹ́, láti mọ jẹ́ ìyọnu àbí ìdààmú tó tún fẹ́ mọ gbógun mìíràn dìde ni. Èyí tó pé kò sí ogun jíjà fún mi mọ́sẹ̀, àyè tó pọ̀ ṣe fún mi, mo ti bọ́ lọ gbogbo pátá, mo pàṣẹ bí ọ̀dẹ́ lábàá, ẹni yòówù kò jágbá yòówù kò jẹ́, ìyá àìlójijì ní orúkọ Jésù, àìgbére, ìyá àlọ́mọ ṣègbè dànù pátá tí gbogbo tí gbogbo, àti ilé àtúnṣe tí gbogbo pátá, àìgbére láì àti láì ní orúkọ Jésù, ẹlọ́mọ gbé dànù tí gbogbo, láì àti láì tí gbogbo agbára àti ilé àtúnṣe tí gbogbo, ilé àtúnṣe pátá gbogbo, àìgbére ní orúkọ Jésù, ìyá wọnú gbó lọ, àìkó ṣe lọ ṣẹgbó, kó ṣe lọ jẹ koríko gbé, àìkó ṣègbè sáà ní orúkọ Jésù láì àti láì, àìtí gbogbo agbára àti rẹ pátá ní orúkọ Jésù gbére, ìyá lọ́mọ tàdí ní orúkọ Jésù lójijì, ní orúkọ Jésù, àìtí gbogbo agbára àti ilé àtúnṣe ní orúkọ Jésù, àìgbére lọ́mọ fọwọ́ ara yára ẹ fa sọ̀rọ̀ yára lọ́rọ̀, àìkó sì mọ́ parí lára láì tí láì ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó jẹ́ agbára, yòówù kó jẹ́ ìjọba, yòówù kó ìgbẹ́mí tó fẹ́ gbé dìde ogun mìíràn, àbí tó fẹ́ gbé ogun mìíràn jà, àbí tó fẹ́ gbé ìyọnu dìde mi dìde, àìlórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ tèmi láì tó pé àìlórí tí àwọn ṣe fún mi, ẹnikẹ́ni ò lè bá pín nínú ògo rẹ̀, òun nìkan ló ní gbogbo ògo àti yẹn. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè pín nínú àìní orúkọ tí mo pàṣẹ ní ẹ lọ ṣègbè dànù, ẹ lọ́ mọ wúrú dànù, ẹ lọ́ mọ ṣòfò dànù, ẹ lọ́ mọ gbẹ dànù, ẹ lọ́ mọ fa ẹ lásọ, ẹ lọ́ mọ wọnú gbó lọ, ẹ lọ́ gbé lóko ẹsẹ̀ mọ ṣègbè dànù ní orúkọ Jésù. Gbogbo ògo yìí jẹ́ tọ́lọ́run, yóò tún mọ jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ Jésù. Ní ẹni ògo tó ga àìmọ̀ bẹ̀ sí ní ẹ̀tọ́ ayọ̀, mo bẹ̀ sí gbòòjà tó àní láyé ẹ̀tẹ́ kò tó sáfàní fún láti lè gbé ògo kọ̀ọ̀kan dìde mọ́ àìlórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo iṣẹ́ mi, láì àti láì ní orúkọ Jésù Kristi àti gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, yá mọ́ gbogbo lọ síwájú àti síwájú ju tàtẹ̀yìnwá lọ.
Ó ti gba gbogbo ògo lórí títòní. Ọlọ́run, ní ọ̀la wá tún gba gbogbo ju bó ṣe gba gbogbo lọ. Ní ọ̀tún láti mọ̀ gba gbogbo, àní láì wá tún mọ̀ gba ògo ní ọ̀tún ìtótún ju ti àwọn ọjọ́ tó ti kọjá lọ. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ bó ṣe, láti mọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bó ṣe, láti mọ̀ gbòòrò láàrin wájú bó ṣe gbẹ pẹ̀lú ìjọba àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì kìkì ọlá, kìkì agbára, àti Jésù Kristi àti ẹ̀mí ìṣọ̀rọ̀ kan yá, ẹ̀ tó bọ̀ gba ògo lọ bẹ́ẹ̀ ṣe gba ògo lọ, ẹ̀ tó bọ̀ jẹ́rìí agbára bẹ́ẹ̀ ṣe jẹ́rìí agbára ṣe, ẹ̀ tó bọ̀ fi wàhálà bẹ́ẹ̀ ṣe fi hàn, ẹ̀ tó bọ̀ fi títóbi hàn bẹ́ẹ̀ ṣe fi hàn, ẹ̀ tó bọ̀ rí náà bẹ́ẹ̀ ṣe rí lọ, ẹ̀ tó bọ̀ rí alógo bẹ́ẹ̀ ṣe rẹ̀ go ó ànílẹ̀kùn ògo lẹ̀kùn, ẹ̀ tó bọ̀ ṣí fẹ́ẹ̀ lẹ́kùn bẹ́ẹ̀ ṣe ṣí lọ, ìwà aláyẹ̀ tó bọ̀ fi hàn bẹ́ẹ̀ ṣe fi hàn ní orúkọ ti Jésù Kristi náà ṣe ayérayé bàbá, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yẹn, Jésù Kristi ẹ̀mí àìní ìṣẹ̀lẹ̀ kan yá, ẹ̀ tó mọ̀ gba ògo bẹ́ẹ̀ ṣe wọ́n, ẹ̀yin ti gba ògo bọ̀ láti ilẹ̀ wa o, ẹ̀yin tún ti gba gbogbo ẹ̀ ti gba gbogbo ọjọ́ ìtọ́jú o. Olúwa àdìsọ́ ẹ̀ tó mọ̀ gba ògo lọ, ìjọba, agbára, àṣẹ àti nẹ́ẹ̀mí àti tóbi rẹ̀ wá túbọ̀ sọ bó ṣe kalẹ̀, àìní wàlẹ̀ àtúbọ̀ fi bó ṣe fẹ́ lọ, túbọ̀ àtúbọ̀ fi bó ṣe ọwọ́ agbára túbọ̀ náà bó ṣe náà lọ, ayé ẹnìkan kó túbọ̀ kún fòkà àti ẹ̀rọ kó kó túbọ̀ gbára bó ṣe báyìí, ògo yìí kó sì mọ̀ jẹ́ bó tẹ òṣìṣẹ́ bàbá tó pé ètí rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀ títí ayé yìí mọ̀ gbòòrò ga ìbàdàn àrímọ̀ yẹn olórí ọ̀fọ̀ ológo jùlọ àrímọ̀ ìgbà ọpẹ́ Olúwa gba ìní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepẹ́ àyè nínú ayé rẹ̀, nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé bàbá mẹ̀mẹ́ mímọ́ fún gbogbo àṣepẹ́ tó tún lògo tó ga jọ̀wọ́ tó ṣe ní ayé mi, tẹ́ pé kí ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ, àní mo jẹni tó bẹ̀ sí jọba níbẹ̀, mo jẹ tó bẹ̀ sí ní pàṣẹ níbẹ̀, mo jẹ tó bẹ̀ sí ní fọ̀nà ògo níbẹ̀, mo jẹ tó bẹ̀ sí ní ṣe rere, mo jẹ tó bẹ̀ sí ní tayọ, mo jẹ tó bẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga tó lògo jùlọ fún ìgbéga ayọ̀ ṣe tó lògo jùlọ, mo jẹ tó bẹ̀ sí ní èrè tó lògo tó ga jùlọ tó lògo tó lògo. Ògo ní forúkọ rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹwà ògo rẹ tóbi rẹ ó ń bóyá yóò sì mọ yóò sì mọ fún àwọn ẹ̀mí ẹ̀sìn wa lọ. Bẹ́ẹ̀ ni èmi ọmọ ta èmi ọmọ lékèsè mi yóò sì mọ lékèsè nípa agbára rẹ àti tóbi àtọwọ́ tó agbára inú ayé mi nígbà gbogbo. O ṣé bàbá mi mímọ́, èyí ní forúkọ rẹ. Iṣẹ́ mi, ayé mi, ayé àtàwọn àti gbogbo ṣe wáta, àìrí ògo tó káyọ̀ kọ́ bẹ̀ sí ní fún àní gbogbo rere ọbẹ̀ ṣiṣẹ́ ṣe fún wa, àní gbogbo oúnjẹ ọbẹ̀ sì jìrọ̀ fún láti mọ gbé ṣe báyìí, àní kò tún sí ìdíwájú gbogbo fẹ́ni kankan mọ́, àní gbogbo agbára àti gbogbo ìjọba kan gbára, àní owó ọdún gbogbo ó tún di àtẹ̀kọ́ di yorùbá kọ́ lóòjọ́ ẹnì kọ̀ọ̀kan wáta. O ṣé bàbá mi mọ́, èyí ní forúkọ, ògo ní forúkọ, èyí ní forúkọ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ rẹ mímọ́. Gbà wọ́n pé Olúwa gbà yín lórí gbogbo tí ṣòro rẹ àtọ́kàn gbogbo ẹ̀fọ́ àtẹ́mi lórí tó pòsì bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ ní nọ́mbà láti mọ tẹ̀mí lọ. Olúwa o ṣé, o ṣé, o ṣé, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ajagun àti ajogun ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi a rí ìṣẹ́gun. Bólúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Ṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa níṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Ògo ni fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ ẹnì kọ̀ọ̀kan wá di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, tó sì ń borí ogun, tó sì tún mọ́ borí ogun nígbà gbogbo. Ìjẹ́ pé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láì àti lálẹ́, ẹnì kọ̀ọ̀kan wa àti ilé àti ọ̀nà àti iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò, a bẹ̀rẹ̀ sí ní gbìnrín, a bẹ̀rẹ̀ sí tayọ ní ògo. Bẹ́ẹ̀ ni a sì mọ gbòòrò, a sì mọ gbìnrín, a sì mọ tayọ ní ògo ní ojoojúmọ́, ní gbogbo ìgbà, ní òdòdó. Àwọn ènìyàn ní gúnmẹ́gbọ̀n wọ́n mọ rí ẹwà ògo àti ìbàtà ọgbà inú ayé wa láì sinmi àti ní àṣàrẹ̀. Ìjẹ́ pé níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa bá dé báyìí, ayé ọmọ gbẹ́ni kọ̀ọ̀kan wa láti mọ ṣe rere nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ọ̀run rẹ̀. Títí ayé ni mo ní mo gbé bàbá yẹn ga, èmi ó sì mọ fọpẹ́ fún bàbá yẹn fún orí láwọn èyí tó ṣe nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọ̀túnla òun ni ó bẹ̀rẹ̀. So ayọ̀ mi kún nítorí pé mo mọ̀ wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa àti ṣetán láti yin Ọlọ́run ní àwọn ọjọ́ wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù òun náà ń tẹ̀lé, ìtí ṣe ọjọ́ 5. Mo láyọ̀ àti dídùn láti dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé kí ni ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa àti múra tán láti kí bàbá yẹn, láti yin bàbá yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn.
Nítorí pé kí ni ayé nìkan ti wọnú ògo tuntun, kì í á sì pé wọnú ògo tuntun tán, ó tún wá ń gbòòrò, yóò sì tún mọ wọnú ògo tuntun tàbí àṣẹ wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. So bá a ṣe ń wọnú yìnyín yẹn lọ, mọ́ gbàgbé ìgbàgbọ́ rẹ síbi kankan, mọ́ sì gbàgbé bí wọ́n ti pé ayọ̀ rẹ pẹ̀lú, mọ́ gbà fún Sátánì àtàríkìrì àti ẹni bí àti búburú ni kí wọ́n gba ìgbàgbọ́ àti ayọ̀ rẹ lọ́wọ́ rẹ láti lè yin bàbá yẹn, láti lè gbé bàbá yẹn ga. Gbogbo ọ̀nà yòókù náà wá fẹ́ gbà wò mọ́ wùlẹ̀ dára mọ́ wá gáàsì tó kún dáadáa kó sáná sí, tó bá ti tẹ̀ sí lójú ọwọ́ kan ni, àbí kó wá kùmọ̀ tó bá nípa dáadáa, mọ́ wá ibi tó jìnnà ìpàkọ́ rẹ̀ ní kó wá tó bá ti dáàbò lẹ́ẹ̀kan náà, ẹ̀kan ṣoṣo náà ti tó, ó rí pé kí ni yóò fẹ́rẹ́gẹ́. Nítorí pé kí ni ẹni tó ń gbénu rẹ, ẹni tó ń gbénu mi, ojú ẹni tó gbénu ayé lọ. Àwọn ẹnikẹ́ni nínú wo sí náà tí Sátánì lè mọ dúnkòkò mọ́ àbí tó lè dínà, tó lè dínà, tó lè ba ayọ̀ rẹ̀ jẹ́. So àwa la ní ayọ̀ wa nítorí pé Jésù ló fi fún wa. Òun ló ní ìbànújẹ́ àti wàhálà rẹ̀, kì í ṣe títí wa tàjẹ́ ti Ọlọ́run alààyè. So mọ́ ṣe gba ẹnikẹ́ni àbí ohunkóhun kan láàyè láti gba ayọ̀ rẹ̀ àbí láti di Ọlọ́run, láti má ṣe jẹ́ kí o lè yin Ọlọ́run yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà pé ohun gbogbo tí ẹnìkọ̀ọ̀kan wà láti lè fi yin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa pátápátá ní orúkọ Jésù Kristi. Nínú ìyìn yẹn, ọjọ́ 4 tó parí oṣù ni, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ni, ẹnìkọ̀ọ̀kan wa á rí ìyanu tó ga tó lógo jùlọ gbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè, èyí tí gbogbo ènìyàn wọ́n bá wa yin Ọlọ́run lógo, wọ́n bá wa yọ̀ láti gbé bàbá yẹn ga lọ́pọ̀lọpọ̀ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún. Àwọn yóò sì máa ṣe kíni, ó sì máa kan sára sí Ọlọ́run nípasẹ̀ tiwa, nípasẹ̀ ìyanu tá a gbà lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ kan, wọ́n sì tún dẹni gbàlà pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo wá gbàgbé ìjọba ọ̀run, èyí ní pàtàkì. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ mi o, báwo mo ṣe lò ó ìgbésí ayé mi. So èmi àti ẹ, a gbọ́dọ̀ lo ìgbé ayé wa dáradára. Lára lílo ìgbé ayé wa dáradára òun ni pé ògo tọ́lọ́run fún wa yẹn ká lò lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ fún ìgbàlọ́kàn àwọn mìíràn, kì í ṣe fún afẹ́ ayé. Ogun tọ́lọ́run jà tó ṣẹ́ fún èmi àti ẹ nínú iṣẹ́, nínú ilé, lọ́dọ̀ nìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìjọ nìkọ̀ọ̀kan wa ni fún ògo àti ìlógo rẹ ni láti lè mú kí ayé àwọn mìíràn kó lè di, káwọn náà kó lè bọ́ nínú ogun, kó lè bọ́ nínú wàhálà, káwọn náà kó lè dẹni kí wọ́n má ṣe ṣègbé sínú ìjọ, sínú ogun, sí èso àti àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni. Kí ìjọba ọ̀run kó tún lè gbòòrò sí ìdá tí wọ́n lọ, kí gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ ìtọ́nà tuntun rẹ̀ dá ènìyàn sínú ayé. Kí nìkan náà oníkè kí gbogbo ayé dẹni tó yin Ọlọ́run kó tó ń gbórúkọ Ọlọ́run ga. So mọ̀ kíyèsára, mọ̀ wádìí ayé rẹ̀ lójoojúmọ́, kí mọ̀ wádìí ayé mi, kí mọ̀ kíyèsára. Èyí ni ohun tọ́lọ́run tẹ̀ mẹ́nì kọ̀ọ̀kan wa lójoojúmọ́, láti má ṣe yàsọ́tọ̀ àbí yàsọ́sì, láti má jẹ́ kí ohunkóhun kan èyí yòówù kó wù kó jẹ́ kó mú ẹnikẹ́ni nínú wa ṣì wá wò láti sọnù kúrò níwájú Ọlọ́run alààyè, láti sọ ìjọba ọ̀run nù, àbí láti má mú kí a lè bá Jésù jọba. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni mo gbàdúrà. Iná ẹ̀mí mímọ́ àtàgbára látòkè wá láti lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye, èyí tí ìjọba ọ̀run fi ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́, èyí tí ohunkóhun kò fi ní lè mú ẹnikẹ́ni nínú wa kùnà yàsọ́tún yàsọ́tún kúrò lójú ọ̀nà Ọlọ́run alààyè ni. Ọlọ́run yọ̀ọ̀dà fún pátá, Jésù yọ̀ọ̀dà fún, ẹ̀mí yọ̀ọ̀dà fún pátá, ó sì di wà ní àmúragbára ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Àtẹ̀yìn àti èmi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jà fún Joseph tó sì ṣẹ́gun fún ní gbogbo ọ̀nà, Ọlọ́run jà fún ẹnìkọ̀ọ̀kan wa, ó sì ṣẹ́gun fún ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Ọ̀yá ẹnìkọ̀ọ̀kan wa àwọnú ìmúṣẹ ìran rere àti májèmọ́ Ọlọ́run fún ayé wa lọ lórúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ju Joseph nírọ̀ tẹ́ pé gbogbo ìran rere rẹ̀ tá a ní kò ní wá sí ìmúṣẹ ni, ó padà wá sí ìmúṣẹ. Oríire tá a ní kò ní ṣe ni, ó padà ṣe. Àwọn tí wọ́n sọ pé kò ní wá sí ìmúṣẹ, gbogbo wọn padà dọ̀bálẹ̀ fún un. Èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo rere ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ní kò ní wá ṣe, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Nítorí pé Ọlọ́run ti ṣẹ́gun fún wa. Àní gbogbo àwọn tí wọ́n ní kò sí tọ́jú ni, àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹríba dábẹ̀rẹ̀ ẹsẹ̀ tẹ̀rẹ̀ sọ wa. Àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹni tó jẹ lábẹ̀rẹ̀ sí wa. Ó jẹ́ ìjọba ìfi tọ́jú ní orúkọ Jésù nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run alààyè láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run ṣàṣepé inú ayé Jósẹ́fù nílẹ̀ Egypt, nílẹ̀ àjèjì. Ó jọba, ó sì jẹ́ alákòóso gbogbo ilẹ̀ yẹn pátápátá, àtúntún jẹ́ bàbá fún Fáráò àti gbogbo ọ̀pọ̀ orílẹ̀-èdè. Wọ́n sì lọ jẹ lábẹ́, wọ́n sì lọ bá Jósẹ́fù láti tẹríba láti rí oúnjẹ. Èmi àti ẹ̀yin, Ọlọ́run mú wa wọnú ògo títí wa lọ́nà pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó ní ojú wọn. Ó yá, gbogbo ibikíbi tí àtọ́jà tá a mọ̀ àbí tá a mọ̀, ó yá, tẹ̀sẹ̀ bá ti tẹ̀ báyìí, a bẹ̀rẹ̀ sí ní jọba níbẹ̀, a bẹ̀rẹ̀ sí jẹ gàba níbẹ̀, a bẹ̀rẹ̀ sí jẹ́ aláṣẹ lórí níbẹ̀. Kì yóò ṣe ẹnìkan tí ó sì lè ṣàtakò gẹ́gẹ́ bí ó ṣe ẹnìkan lè ṣàtakò Joseph láti jẹ́ olórí àní ilẹ̀ Egypt, àgbẹ̀ láti máa ṣàkóso gbogbo ilẹ̀ Egypt. Àní gbogbo àwọn ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ wa, àní yin Ọlọ́run lógo nípa rírí rẹ̀ gbà, nípa rírí àánú gbà. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ó kún fún èrè tó lógo tó ga jù tó lè gbé tó tún wọn láì àti láíláí, èyí tí gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ ìyẹn àwa tá a wà níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo padà sọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn fún òtítọ́ ìbí àtàgbára inú ayé wa, fún àṣepọ̀ tí wọ́n ṣe ìtọ́jú sí ń tẹ̀lé láti mọ̀ ṣe. Ètò pé ní ọ̀tún ní ọ̀tún ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ pọ̀ sí àsìmọ̀ gàṣẹ́ àti mọ̀tà ṣe ní ẹ̀rẹ̀rẹ̀ àti ní ògo tó àti ní ìgbẹ̀gàn. Ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣàṣepé tó ga tó lógo ètò ayé kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ dààmú àti kúrò mọ́ ní gbogbo ọ̀nà níbikíbi tẹ̀sẹ̀ wa bá tẹ̀, ọ̀yà àjẹ́ aláṣẹ, àjẹ́ olórí, àjẹ́ títa níbẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo láti gbogbo àbẹ̀sí ní ìrànlọ́wọ́ gbàǹkan gbígbà láti mọ ṣeré, láti mọ wọnú ògo lọ ní gbogbo ọ̀nà. Gbogbo ránrí ẹnì kọ̀ọ̀kan wa àdé ọbẹ̀ sì wá ṣe múṣẹ, àdé kò tún sí tàbí ṣùgbọ́n kankan àbí ìdíwọ́ kankan. Ogun jíjẹ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tọ́lọ́run ti ṣe ní láì àti láíláí kò tún ní àǹfààní àti lè gbérí mọ́ àbí láti lè farahàn mọ́. Ẹnì kẹta tó fẹ́ gbógun mìíràn dìde ni, ọ̀yà ikú òjijì ọkà kúrò láyé lójijì, ọbẹ̀ sí ní tàdí lójijì, àní ọbẹ̀ sí gbẹ̀dà tó gbogbo tí gbogbo lójijì, àní afúnṣan lásìkò lójijì, awọgbó lọ, a sì lọ́wọ́ bẹ̀rẹ̀ kò jẹ́ títí tí èṣègbè pátá láì kò síbi àtòun àti gbogbo àti gbogbo ilé rẹ̀ pátá. Ògo ìsìnmọ́ jẹ́ tán láì àti láíláí. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàná jù rẹ̀ láti lè délé, Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Àní láti má lè kùnà lójú ọ̀nà yẹn, láti má yàsọ́sọ́, láti má yàsọ́sọ́, Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tí Sátánà, ìjọba òkun àti agbára òkun gbogbo èyí òkú wù kó jẹ́, kò ní lè mú ẹnì kọ̀ọ̀kan wa kùnà. Àní láti àsọ́sọ́ láti kúrò nínú ìfẹ́ Ọlọ́run, àní Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Jésù yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọ́lọ́run, yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.